Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pín. Ẹ bá wa máa pín.
Ṣáwọn abáṣẹ̀ṣe ò lọ́wọ́ àgbà o.
Ìṣẹ̀ṣe àjùbà o, àgbààgbà àjùbà o.
Kò gbọ́dọ̀ bàjẹ́ o lọ́wọ́ àwa o.
Ìṣẹ̀ṣe àjùbà o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Dàrú o lọ́tẹ̀ àwa o.
Ẹ bá wa máa pín.
Àjùbà o, àgbààgbà àjùbà o.
Ẹni ayé kan ẹni ó ṣe rere o.
Oko ọ̀rọ̀ ní tèmi. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta nà ní pọ̀pá òun ni wàásù. Ẹni tó bá ta bá kó lọ túbẹ̀ ṣe ni.
Kò gbọ́dọ̀ parun ìṣẹ̀ṣe.
Ẹ ṣeun tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pín. Bàbá mi Abdul Ọ̀kẹ́, mo rí yín. Bàbá mi Adésínà Ọ̀jẹ́sọmí, orúkọ ńlá, ẹ káàbọ̀. Oko ọ̀rọ̀ ní tòní. Bí ẹ ti mọ̀ mí tẹ́lẹ̀ náà, ẹ mọ̀ wípé èmi kì í wojú kí n tó sọ̀rọ̀. Tó bá ṣe jẹ́ ni mo ṣe máa sọ. Bàbá mi Bob Moses, ẹ ṣeun. Mo dúpẹ́, mo rí wípé ẹ ti bá wa pín.
Ayé lọ mọ́ dalẹ̀, òpòpò mú lọ mọ́ dalẹ̀, òṣòro lọ mọ́ dalẹ̀.
Mo rí yín, bàbá wa Koiki Media, ẹ káàbọ̀ sórí ètò.
Òrìṣà gúnugúnugúnugúnu kọ́gún
Bàbá mi Olúwagbémiga Post, Welcome.
ayé lọ mọ́ dalẹ̀.
Ìyá mi Nílá Lansin, welcome.
Kó padà sẹ́yìn o.
Kò ní pọ̀ jù, ẹ̀yin náà mọ̀ wípé kì í dùn kó pọ̀, kì í pọ̀ kó dùn, ṣókí báyìí lọ́bẹ̀ oge. Ẹ jẹ́ ṣe ìdárò fún àwọn èèyàn wa tí wọ́n ti lọ, tí wọ́n tún ṣì ń lọ ní location 9. Bàbá mi Ìtọ́jú Adúláwọ̀, mo rí yín. Bàbá mi Àmọ́dù Jẹ̀lílì Ọláníyì, ẹ ṣeun. Bàbá mi Ògúntáyọ̀ Olúmídé, ẹ káàbọ̀. Mo rí yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pín. Ìdárò fún àwọn ènìyàn wa. Bàbá mi Dayọ̀ Adékúnlé, ẹ káàbọ̀ sórí ètò.
Ó dé ní ọ̀há, ó dé ní ọ̀há, ee, ó dẹ́ta ọ̀há. Oníláàárẹ̀ o. Oníláàárẹ̀ o. Ọmọ Bálárẹ̀ Àjàdí ó di gbére. Ikú pa àgbẹ̀ lójijì, ó kú sọ́wọ́ aláró. Ikú pa lùkò tán o, kò dúró kọ́gbọ̀n oṣù. Ikú pa lékelèké, kò rántí kẹsẹ̀ fún. Ó ní láàárẹ̀ o. Bó ṣe máa fẹ́ lómi ló kú o. Kí ló fànà o? Mo ní kí ló fànà o? Ọmọ bá láàrin ti kú o. Ọba láàrin ọba la.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò wa Ìṣẹ̀ṣe Làgbà. Mo kí gbogbo yín bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa. Ẹ má gbàgbé, anthem wa ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ìdí tí a fi ń jàjàǹgbara ó wà nínú ẹ̀, ó dùn, ó gbọ́ kíkí, ó pé ní orin. Ẹ jẹ́ a jọ gbọ́.
Iṣẹ́ wa
Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù la gbọ́ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ lénìí, ṣùgbọ́n ṣókí báyìí òun lọbẹ̀ oge. Wọ́n ní kì í dùn kó pọ̀, kì í pọ̀ kó dùn, ṣókí báyìí òun lọbẹ̀ oge. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ká tó máa bẹ̀rẹ̀ ètò ní pẹrẹu, a máa ní oríṣiríṣi tájọ máa máa gbéyẹ̀wò, a máa máa sọ mọ́ra wọn ni. Ṣé rí i, mo jẹ́ nìkan, ẹ̀yin náà mọ̀ mí, èmi ò wojú, máa sọ ṣàkátà pàrà báyìí òun làgbàlagbà sítọ́. Tó bá ti le láti sín jáde, ó ti di kẹ̀lẹ̀bẹ̀ nìyẹn. Ah, okay, ẹ ṣeun bàyá mi, Ẹ̀bùn Olúwa Owóyọ̀mí, ẹ ṣé, mo dúpẹ́. Nọ́mbà tí ẹ̀ ń pè mí sí yẹn, mo máa bóyá òun kọ́, nítorí pé ọlọ́wọ́ bọ́tìn wa ni wọ́n ní, àmójú ẹ̀rọ wa ni wọ́n ní nọ́mbà yẹn, kì í ṣe èmi ni mo ní nọ́mbà. This is my private number. Fún ẹnikẹ́ni tó bá message mi sórí fóònù yẹn, wọn ò ní dá yín lóhùn o. Ó máa dàbẹ́ ni pé kì í ìgbéraga ni, kì í dẹ̀ ṣe ti ìgbéraga, ẹ má bínú. That is my private number, you can copy it from there. Fún anybody tó bá ń pè mí àbí tó bá message mi tó rí pé mi ò tètè dáhùn, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Bẹ́ẹ̀ ni.
Ẹyẹlé mo mú wá o, àdàbà mo mú bọ̀. Inú bíbí n ò fi iṣẹ́ mi rán, ẹ̀dọ̀ funfun ò fi iṣẹ́ mi lọ.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ̀dọ̀ funfun ò fi iṣẹ́ mi lọ. Orí adé tí wàá fi wá pẹ̀lẹ́ tí ìṣàyà Ọ̀rúnmìlà ní mo pè é.
Mo rí yín tẹ́ ṣe ń wọlé, ẹ má bínú o.
Àlàáfíà fún gbogbo ọmọ Yorùbá.
Tí nǹkan bá wà nínú mi láti sọ, tí mi ì bá tí ì sọ, mi ò ní fẹ́ máa beat about the bush. So ó máa ń wù mí. Wọ́n ní ojúkòrò kì í pojúkòrò jẹ. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ tẹnu mi ná. Wọ́n ní pé tí ọmọ ìyá méjì bá jọ wọlé, tó bá rẹ́rìn bọ́ síta, wọ́n tanra wọn ni, wọ́n tanra wọn ni. Ṣùgbọ́n tó bá bọ́ síta tójú wọn lé ẹlòmíì nínú yín, bẹ́ẹ̀ ṣe wà lórí ètò lónìí, ẹlòmíì nínú yín máa bínú lọ o. I don't care, but the truth has to be told. The truth has to be told. So ẹnikẹ́ni tó bá mọ̀ wípé òótọ́ ọ̀rọ̀ ń korò lára òun, ẹ jọ̀ọ́, bóyá kẹ́ máa lọ. Ẹ mọ̀ pé a kì í ju 20 tá a máa wo show mi tẹ́lẹ̀. Ẹ mo èmi náà mọ àwọn fans mi, mo mọ àwọn tó nífẹ̀ẹ́ mi, mo dẹ̀ mọ̀ pé lóòótọ́ àwọn silent watchers míì wà tó yẹ pé lẹ́yìn show làwọn máa ń wò ó. So ẹni tó bá mọ̀ wípé òtítọ́ ọ̀rọ̀ ó máa ń ta òun lára, ẹ jọ̀ọ́, torí pé mo mọ̀ pé ara ò kí ń pẹ́ ta wá, ó máa better kẹ́ tètè máa lọ báyìí. Nítorí wípé ẹ̀yin náà mọ̀ mí pé ká dàálẹ̀ ká tún ṣàwọn ní tèmi.
Ẹ̀gbá Ìjẹ̀bú abẹ́sùn o.
Oorun ò dára lásìkò yìí.
Èkó Àwórì abẹ́sùn o.
Oorun ò dára lásìkò yìí.
Oǹdó Èkìtì abẹ́sùn o.
Oorun ò dára lásìkò yìí, ẹ dìde.
Yewa abẹ́sùn o.
Oorun ò dára lásìkò yìí, ẹ dìde.
Ìlọrin abẹ́sùn o.
Oorun ò dára lásìkò yìí, ẹ dìde.
Ẹ rí pé òkò ọ̀rọ̀ ni mo sọ tòní, òkò ọ̀rọ̀ gidi ni. Ibikíbi tó bá ti ń ba everybody, ibi tó bá ti bè mí gan, èmi gan máa mú mọ́ra ni. So kájọ mú mọ́ra ni báyìí lọ́wọ́ yìí.
Alẹ́ inú níbí ni. Alẹ́ inú níbí ni wọlé o. Àrìnpọ̀rẹ́ ń jà méjò níyà. Ẹ jẹ́ ká sowọ́pọ̀. Ìfẹ́ dákun fẹ́ràn mo dá kẹ́kẹ́. Mo dá kẹ́kẹ́.
Mo rí pé àwọn kan ti ń lọ, it will be better Ká máa pé 20 wà lórí ètò. So mo rò pé it's better for me, torí mo máa ń mọ̀ pé èèyàn tó nífẹ̀ẹ́ mi, èmi ò mo mọ̀ pé ẹ̀ pọ̀. So ó better ká pé 20 lórí ètò mi, kí n rí nǹkan tí màá sọ lálàáfíà, ju pé ká wá pé ká wá pọ̀. Èmi òun láìkí ká pọ̀ pọ̀ yà àkárìnkápọ̀ yíyẹ ní yẹ ni òwe burúkú ni lọ́dọ̀ tèmi. Tá a bá pọ̀ jù, ó máa ń kó bá yàn gbà mí. So 20, 25, mo mọ̀ pé àwọn kan ti wà ń bẹ̀ ní ìsìn tó pé ẹ fẹ́ràn Òòṣàtọ́lá, ṣùgbọ́n ẹ máa dúró síbẹ̀, ẹ máa máa wò mí pẹ̀lú àlàáfíà ni, with peace, torí tẹ bá flag, èpè ni màá ṣẹlẹ̀ ni. Mo wà lẹ́rẹ̀ẹ́ bí mo ṣe wà yìí, mo ti gẹ̀ẹ́gùn, mo wà yìí, mi ò mọ anybody. Ẹni tí ò bá dẹ̀ fẹ́ forí gbé pè kó má flag. It's better you don't watch me tonight.
Àkọ́dá rẹ̀ ó ń bẹ lẹ́yìn o. Ẹ máa nìṣó. Ọ̀rúnmìlà ó ń bẹ lẹ́yìn o.
Mo rí wípé pẹ̀lú bí mo ṣe halẹ̀ tó náà, àwọn kan ò lọ. Bó tilẹ̀ jẹ́ pé mo mọ̀ wípé àwọn tèmi ò ju 25 lọ, 30 ló bá tán. Ṣé rí i, mo wò wípé àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ mi, ẹ káàbọ̀. Mo ń kí everybody káàbọ̀ sórí ètò. Ẹ má bínú, mi ò ní máa dárúkọ ẹnì kankan lẹ́yìn kankan, mi ò lè máa dárúkọ lálẹ́ yìí, torí wípé kí ni wọ́n ní wípé iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni, a kì í fi rán ọmọ ẹni. Iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni, àìfi rán ọmọ ẹni. Nǹkan tó bá dẹ̀ gba ìdúró, èèyàn kì í bẹ̀rẹ̀ ṣe é. Nǹkan tó bá gba ìjókòó, téèyàn bá dúró ṣe é, á kàbùkù bọ̀ èèyàn. Nǹkan tó bá dẹ̀ tún gba ìdúró náà, téèyàn bá jókòó ṣe é, àbùkù ló máa kà bọ̀ ibẹ̀. Ṣé rí i, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ wa, ẹ̀yin ọmọ Yorùbá. Mo fẹ́ béèrè ìbéèrè ẹ̀yàn kan ṣo báyìí ní ọwọ́ wa. Kí ni problem wa gbogbo wa báyìí? Mọ́ èmi tí mò ń sọ̀rọ̀ yìí nísìnyí o, mo ṣe wà yìí nísìnyí, undiluted ọmọ Yorùbá ni mí. Ìpẹ́rù ni ìyá mi, Ìpẹ́rù ni bàbá mi tó bí mi lọ́mọ. Àmọ́ mo wá ń rí wípé a ní problem. Ìṣòro yẹn ó tóbi gidi gan. Mo fẹ́ béèrè pé kí ni ìṣòro ayé gbogbo ọmọ Yorùbá nílé lóko àtàwọn arúgbó ta sọ wípé orí wọn ti wọ́? Wọ́n ní pé àgbàlagbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun kó wọ́, ṣùgbọ́n orí àwọn arúgbó yẹn ti wọ́. Àwa ọmọ tuntun ta tún wá wà ní ìsinyìí gan, ká máa wò wípé orí àwọn àgbà á ti mọ̀. Kì í ṣe pé kò nídìí k'anybody wá sọ fún wa pé orí àgbàlagbà wọ́ o. Orí àwọn àgbààgbà tó straight nílẹ̀ Yorùbá, wọn ò wọ́pọ̀. It is nothing but the truth. Ṣùgbọ́n àwa ọmọdé yìí gan, ṣe ní báwọn ṣe yàgbàyà yẹn, àwa gan wá yọ ọmọdé ìṣẹ́. Orí gbogbo wa ò wá jọ pé pọ̀. Èmi fẹ́ mọ kí ni problem wa ní ilẹ̀ Yorùbá. Tí n bá rí èèyàn sọ fún mi, tí n bá rí ènìyàn sọ fún mi ní what is our exact problem, bóyá wọ́n ní ó dàbí orin bàbá wa kan, bóyá Yusuf Ọlátúnjí mi tẹ̀mẹ́ni tó kọrin, ó ní ẹ bá sọ ohun tó ń ṣe yín ká lè mọ̀gùn tá ó fi sí i. Èmi ò lérò pé nǹkan tó ń ṣe ọmọ Yorùbá ni ó gbóògùn, kò gbóògùn. Problem tó ń ṣe ọmọ Yorùbá, tó ń ṣe ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́, tèmi ń fojú rí o, tí gbogbo wa jọ ń fojú rí o, kò ní medicine. Kò ní medicine, torí wípé tó bá ní medicine yìí, ẹ ti ń pọ̀ o, ẹ ti ń pọ̀ lórí show mi o. Èèyàn tó máa ń wò mí ò ju 20 lọ o. Ẹ máa lọ, ẹ má flag o, pé burúkú máa ṣẹ́ lálẹ́ yìí o. Mo ṣe wà yìí, iná ò mojú ẹni tó dáhùn ni o. Ẹ ti ń pọ̀ ju tèmi lọ o, ẹ ti ń pọ̀ ju tèmi lọ. 20 ló máa ń wò mí, 30 highest mo mọ̀. Tẹ́lẹ̀ ń kúrẹ́ra yín wá yẹn, tẹ ẹni tó bá flag lẹ́nu, wàláì Olódùmarè ń gbọ́, ọ̀hún onílẹ̀ ń gbọ́, wàláì tó bá mú ọdún yìí já, kó pè mí ní ọmọ àlè. Tó bá flag show yìí lálẹ́ yìí, tó bá wa ṣe àlájá ọdún yìí, kó sọ pé ìyá kan bàbá 25 ló bí mi. Haters tó bá wà lórí flag, ló wà lórí show yìí, tó bá flag ẹ̀, tó bá la ọdún yìí já, wàláì tó bá ń ṣe pé pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ báyìí nògùn máa pín ẹrun ẹ̀ sí títì, kó sọ wípé Ìyá kan, bàbá 25 ló bí mi. Kó wá fọwọ́ rẹ́ mi nímú báyìí, torí mo mọ̀ pé 20, 30 òun làwọn èèyàn tèmi. Ẹni torí ẹ̀ ò bá pé wọ́n máa ń ba set ẹ̀ ni. Ẹ ní problem ní ilẹ̀ Yorùbá. Ilẹ̀ yín kọ́ ló ní problem, ṣùgbọ́n ẹ̀yin èèyàn ọbẹ̀, you are living, dining, sleeping and waking up with problems, not one. Problem yẹn pọ̀ gan fún yín. Mo wá wò yín, mo wò yín, mo wò, mo wò ọ̀tún, mo wò sí, mo wò òkè, mo wò ilẹ̀, mo wò wípé ìyá mi Tẹ́ni Ọmọlógo, ẹ káàbọ̀. Mi lè ṣe kí n má rí yín torí àwa sọ̀rọ̀sọ̀rọ̀ à ń gbìyànjú gidi gan, iṣẹ́ ńlá là ń ṣe. Ẹ ní problem ńlá gidi gan. Ẹ̀jẹ̀ mi, don't tell me to calm down. Kò sí calm down nínú ọ̀rọ̀ yìí. Ẹ fẹ́ gba odindi ìlú, odindi ìlú lẹ fẹ́ gbà. Òkú ọ̀rọ̀ ni mo fẹ́ sọ lálẹ́ yìí. Ẹni tó bá ta bá kó lọ tún bẹ̀ ṣe, èyí tó bá ta bá mi ń bẹ̀ máa mu. Ẹni tó bá flag, tó bá la ọdún ìjà, mo ń sọ o, tó bá flag, tó bá gbọ́wọ́lé red, tó flag show yìí, tó bá la ọdún ìjà, kó wá fọwọ́ rẹ́ mi nímú, kó mọ̀ wípé àwọn onílẹ̀ wọn síbẹ̀ mọ́. Màá sọ fún ẹ pé n tó gùn tí ò lópin òun ló gùn. Ó lè rí pé ó lè jókòó sínú ilé ẹ kó tẹ red, wàá mọ̀ wípé má ṣe ilé ayé ló ń gbé. O ti ṣe báyìí, ó dọ̀run làlà. So it's better you don't watch this show at all, because kì í ṣerú ẹ ni wọ́n ń pè bí. Problem tẹ́ni pọ̀, not just one, because tó bá yẹ pé problem èèyàn kan ni àwa ọmọ Yorùbá ní, maybe we would have seen the solution, but the solution now is not even at sight. Mi ò mọ ibi tí solution problem yín, mi ò mọ ibi tó wà. Mi ò bá bá yín lọ yọ kúrò ńbẹ̀. Gbogbo wa ni o, àjọ ní ni. We have that common problem. It's not even one, because tó bá yẹ pé èèyàn kan ni, a máa ti rí solution sí problem wa. Gbogbo wa kóra wa jọ lórí social media, àbí pẹ̀lú ọpọlọ tó lódùmarè fún wa, aláàfẹ́ gba odindi ìlú. Àwọn kan wá ń rẹra wọn tẹ́. Ọlọ́wọ́ bọ́tì mi, mo rí yín, ìyá mi Fábùnmi, ẹ káàbọ̀ sáàrin wa. Àwọn kan wá ń rẹra wọn tẹ́. Ọ̀rọ̀ burúkú yìí náà lè máa fi rẹra yín tẹ́ rí nìyẹn, táyé wa máa fi bàjẹ́ báyìí lójú gbogbo wa. A máa rẹ fọ̀rọ̀ burúkú rẹra wa tẹ́ ni, torí mi ò rírú yín rí, mi ò rírú Ọlọ́run rí o. Irú ìran ẹbí ìran Yorùbá mi ò rí rí láyé mi. Ó dàbí ọ̀rọ̀ ìyá bàbá mi ni. Àrè ìyá bàbá mi á ní àrè kí dẹ̀ ṣe, kí dẹ̀ ṣe kóun ṣe wáyé, ah ah, kí dẹ̀ ṣe kẹnu ẹnu mi sí rárá rẹ̀. Ẹ̀yin ló máa bá wí lẹ́ni, ẹ̀yin ọmọ Yorùbá ló máa bá wí lọ́la, ẹ̀yin ló máa sọ̀rọ̀ fún lọ́túnla. The same thing everybody is saying, the same thing every fucking body is saying about all of us. And it's on. Wọ́n ní ó jọ gàté, kò jọ gàté, ó fẹsẹ̀ méjèèjì tiro. Èmi ò mọ̀ pé ó yí báyìí lára yín o, lára gbogbo wa o, gbogbo àwa ọmọ Yorùbá, because mo wò ó, mo ríro, mo sá, mo wò ó pé mo gbé sọpọlọ mi, ó wúwo ju brain mi lọ. Mo wò wípé jẹ́ kí n wò ó pé kí ni problem yẹn, ibo ni problem yẹn wà, kí n lọ yọ kúrò ńbẹ̀. Akórawájọ àwa tá à ń sọ̀rọ̀ lórí Yorùbá Nation, tá a ti ẹ̀ gbójú síta o, tá a ṣe awíkóńkó lójú ọlọ́rọ̀ o, bá a ṣe ń bọ́ ba là ń bú jèyè, là ń búgbà, là ń báwo fún yín, là ń bú kòkò bàbá àṣàsùn. Ẹ̀yin jókòó sínú ilé tiyín, àwọn kan jókòó sínú ilé, àwa kan ṣáà la gbójú síta báyìí, bébí tèmi báyìí. Àwọn kan jókòó sínú ilé, àwọn náà jókòó sínú ilé wọn, orí fóònù yìí ni, hello, àwọn ní sóríire ni wọ́n ní ṣe kinní kan ní, ẹ jẹ́ ká lọ pa gbogbo wọn, ẹ jẹ́ ká lọ ṣe kinní kan. Special adviser, special adviser, Òun lẹlòmíì máa ṣe very good at it, very very good. Ẹlòmíì kò ní advice, kò ní dá sí, kò ní fi kún, kò ní yọ kúrò bẹ́ẹ̀. Bó ṣe ń wo eléyìí ló máa máa wo eléyìí tí ẹni kó comment ranù tó wálé ayé wa comment. Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀ ọmọ Yorùbá ni a wá sáàrin yín, àfi bí ìgbà tó yẹ pé lótìtọ́ àti lódodo òun ní kinní yẹn ṣe, kò ní ní ṣe bí gbogbo ẹ̀ ṣe máa dàrú ló máa máa wá. Ṣé wá rí common problem tí gbogbo wa ní? Torí problem wa ó pọ̀ gan bọ̀ tó ṣọ̀tọ̀ọ̀tọ̀, àmọ́ ìkan wá common fún wa gbogbo àwa ọmọ Yorùbá. One, we have one common problem. It's better you leave. Wàá fi kú ṣèfàjẹ́ kí kóṣù December yìí tó parí. Bó ṣe ń lọ báyìí, ó máa máa dì ẹ́ mẹ́rù lọ ní tó bá flag show mi, because mo ṣe wà yìí, mi ò dẹ̀ mi ò mo gbéná kárí gidi gan ni o. Mi ò dẹ̀ tí rẹ́ni tó máa bá mi gbéná yẹn sọ̀kalẹ̀. Mo ṣe wà yìí, mo gbéná kárí gidi gan ni. We have one common problem. What is the common problem? That common problem now that we are having, òun ni wípé ẹnu burúkú yìí ni. Ibi yìí ni problem yín wà, gbogbo wa. Wọ́n sọ pé o, wọ́n ní pé o, wọ́n sọ pé o, wọ́n ní, àfi bí wèrè, àfi bí òkú tó fọmọ sílẹ̀ sáyé lọ. Kí ni ìṣòro wa? Àwa wí tán, ẹ wá fẹ́ rẹra yín tẹ́lẹ̀. Ẹ àwọn ọmọ Yíbò, wọ́n ti bẹ̀rẹ̀ láti kinní kan years ago, kò sẹ́ni tó dá sí wọn, kò sẹ́ni tó gbọ́ sí wọn. Àwa ọmọ Yorùbá, a kàn bẹ̀rẹ̀ just less than 3 months ago, gbogbo ayé ti gbọ́, Nàìjíríà ti shake. Ẹ máa ń lẹ́ o, ẹ ń lẹ́ o. Mi ò mọ nǹkan tẹ́ ẹ ń tà, tẹ́ ẹ ń jẹ́ sárátà. Ẹ wá joyè ẹyẹ ẹ̀gà, ẹ̀gà fẹnukọ́lé, ẹ̀gà fẹnutú. Níbi táyé wa bàjẹ́ dé, níbi tí nǹkan mú wa dé ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹ̀gá yín fẹnu yín kọ́lé báyìí, ó dẹ̀ fọwọ́ ara ẹ̀ fà wálẹ̀. Mi ò rírú ẹ̀ rí láyé mi. Kéèyàn fọwọ́ ara ẹ̀ bímọ, ẹsẹ̀kẹsẹ̀ ọmọ yẹn gan kò tí ì fẹsẹ̀ lélẹ̀, ẹ ti fọwọ́ ara yín pín ọmọ sí yẹlẹyẹlẹ. Ayé yín ó ti fẹ́ bọ́. Kí n má sọ̀kan yòókù, torí mo ṣe wà yìí, mo ti wà ókè gidi gan, torí tí n bá ṣe ń sọ báyìí, bó ṣe máa máa rí nìyẹn. Ẹ ti wà ókè o. Ẹni Ìjẹ̀bú máa ń sọ kinní kan wá ní when a problem encouragement nìkan ṣe rọrọ ẹ̀ kan níbo kò sí encouragement kankan lọ́rọ̀ yín. Problem yẹn ni kẹ́ bá mi wábi tí problem yẹn wà, kẹ́ lọ yọ kúrò ńbẹ̀. Ẹ fẹnu ara yín kọ́lé. Few months, ẹ tí ẹ kàn ṣe foundation lásán, foundation yẹn gan ẹ ò tí ì gbẹ kó kan kéré dáadáa, ẹ ti fara yín tú foundation. Ta ló ṣe yín báyìí? Kí ló mú yín nílé ayé yín? Kí ló dé táyé yín rí báyìí? Gbogbo àwa ọmọ Yorùbá, ta ló ṣe wá báyìí? Few months ago we started this thing, everybody bẹ̀rẹ̀. Nǹkan tó bá gbọ́ lẹ́nu ha ló máa gbọ́ lẹ́nu. Ẹ̀yin tẹ́ wà nínú ilé yín gan, you were so united. Ní ò mẹ́lòmíì, mi ò mẹ́nibọ̀dì rí náà. Yorùbá nation ló fà wá pọ̀ náà. Just less than 4 months tẹ́ bẹ̀rẹ̀, àfi bí ìgbà tá ẹ gbọ́kọ ara yín ni, àfi bí ìgbà tá ẹ gbàyàwó lọ́wọ́ ara yín ni, àfi bí ìgbà tó yẹ pé ẹ ti ẹ mọra yín rí, ẹ dé láyé ilé ara yín rí, ẹ wá báyé ara yín jẹ́ kiri. Kí ló dé? Ṣó lè tó yẹn ni léṣù pé ká fẹ́ gba odindi ìlú, ká fẹ́ gba òmìnira? Ẹ tí ì gba òmìnira, ẹ ti mára nira yín. Ẹlòmíì nǹkan tó ń tẹ̀lé pọ̀ o, kò mọ ní o, ọwọ́ wà lára ẹlòmíì, kò mọ ní. Torí tó bá rí ẹni sọ fún òun pé ọwọ́ wà lára òun ni, kò ní ṣòṣì bí ẹran aṣẹ́niwò. Kí ló dé? Kí la gbà lọ́wọ́ ara wa?
Bó bá gbọ́ eléyìí, wọ́n ti bẹ eléyìí jẹ́ o. Tó bá ti gbọ́ eléyìí o, wọ́n sọ pé eléyìí ṣe gbá o, eléyìí bẹ́ wọn lórí o, eléyìí gbaṣọ wọn o, eléyìí. Gbogbo wa, gbogbo wa láti ní one stain or the other. Kí ló dé? Tọba bí pèèyàn lábì fúnra rẹ̀, ó máa pa fún ẹ̀ mọ́ ni, ó máa manage àti wọ́n ń pèèyàn lólè kó tún máa gbé ẹran ọmọ ẹran jó. Kájọ panupọ̀, kájọ ṣe kódà. Àwa ń ṣera wa bí ìgbà tó yẹ wípé a ti mọra wa rí, a ti níra wa sínú rí, bí ìgbà tó yẹ wípé o ti jẹ mí lówó rí, o ti pa mí lọ́mọ jẹ rí. A dẹ̀ ríra wa ní real life. Tá bá wá ríra wa ní real life ńkọ́, a máa para wa gidi ni. Ẹlòmíì á bọ́ síta nínú ilé wọn á ti lé nǹkan lẹ̀ fún un. Lẹ́sùpá fẹ́ gbàlú, ta ló ṣe yín báyìí? Kí ló dé táyé yín bàjẹ́? Kí ló dé? Bẹ́ẹ̀ àmọ́ra wa rí, à ń ṣọmọ ìlú kan náà, bàtí ẹ̀jọ́mọ ìlú kan náà, à ń ṣọmọ ilé kan náà. Kí ló dé? Kí ni jó yín lọ́wọ́ tí ẹ ò fi jó ilẹ̀ ńlẹ̀? Kí ni nǹkan náà? Kò yé mi. Mi ò níṣe ni mi ò tiẹ̀ ríro, mo kàn rò ó, mo rò ó, rò ó, rò ó, rò ó, mi ò ríro pé àríra wa rí nàún ní real life nàún. Mi ò mọ̀ ẹ́ rí, ò mọ̀ mi rí nàún. Kí ló dé? Tá a dẹ̀ fẹ́ nira wa lára, ta ní ká gbọ̀run, kélé gbọ̀run lọ fẹ́lẹ̀ yìí. That means if I know your house, tí mo ṣe hate yẹ tó ìtì bá mọ ilé ẹ nísìn, kó bá máa fi bọ́ síta, mo ti ná nǹkan lẹ̀ fún ẹ, ìyẹn kó lọ sùn kó lọ kú. Àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tó yẹ pé mi ò rí ẹ rí, mo kàn rí ẹ lórí social media and I hate you so much like that. What if I see you every day? What if I know where you base? What if I know how you sleep and wake up? Then that means you will not even have the chance to be alive with me because I so much hate you. Because à ń ṣe kí ni? À ń jìjàngbara. And then you come out to preach love. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fọwọ́sowọ́pọ̀. Ó dẹ̀ ń sọ lẹ́nu ẹ pé ọmọ Yorùbá ò fọwọ́sowọ́pọ̀ and you are worse. You do worse. Ẹni tó yẹ kán pa jẹ, tó yẹ kán sun jẹ. Ẹlòmíì máa pè lórí show, ọ̀rọ̀ tó máa máa bọ́ lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ your anthem, Yorùbá anthem, preach peace and love. Yet, there's no atom of love in you because you don't even have peace within yourself. So many people suffer depression. So many people suffer agony in their self. They hate their self. And now, hatred yẹn báyìí nísìn tó hate ara ẹ, tó ní problem nínú ara ẹ, ó máa wá mú yẹn, ó máa wá fi ran ìgbà orí. Kí ni wàhálà gbogbo wa tá à ń bá kiri? Ẹlòmíì ò tiẹ̀ ní ní sùúrù, wọ́n sọ pé o, wọ́n ní pé o, ó ti gbé sórí nìyẹn. Ẹ àwọn máa sọ pé lágbájá máa ṣe báyìí. Olórí burúkú ni. Èmi ti mọ̀ pé ibi tí ó já sí nìyẹn. Kí ni wàhálà ẹ ṣèṣojú ẹ ló ṣe ṣe ni? Kí ló dé tẹ́yìn ò ṣe ń wọ ohun ẹ̀ ń wádìí ohun gbogbo dájúdájú kẹ́ ẹ di tó ń ṣe òdodo mú? Ẹ mà ṣe bẹ́ẹ̀, ẹ̀yin dẹ̀ lẹ lọ ṣọ́ọ̀ṣì jù, ẹ̀yin lẹ mọ bó ṣe ń kí Ọlọ́run jù, ẹ̀yin lórúkọ Ọlọ́run dùn lẹ́nu ẹ̀ jù, lẹ́nu tó yẹ kán rẹ̀ dànù, lẹ́nu tó yẹ kán rẹ̀ dànù. Ẹ̀yin lẹ mú lọ mọ̀ọ́sì jù, ẹ lè fa tẹ̀sí báàgì kẹ́ ẹ kú sórí tẹ̀sí báàgì gan. Yet this your mouth n tó ti fi sọ láyé yìí, ó yẹ kán fẹ́ yẹn tàgbà ni, kán fi ẹ̀yìn ẹ̀ tàgbà ni, kán wá rọ́ bá jiná tù gidi sí ẹ lára. Ẹni tó bá flag show mi kàkádùn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹlòmíì ò máa gbọ́, wọ́n sọ pé wọ́n ní pé ìyẹn tí wàá wọ̀ọ̀sì, ṣebí ó ti ẹ̀ gbọ́ ni. Ẹlòmíì ò gbọ́ nǹkan kan, òun gan fúnra rẹ̀ ló insinuate. Bó a kàn máa dá nìkan jókòó, a kàn máa dá. Bàbá mi karùn-ún wí, ẹ káàbọ̀, mo rí yín bẹ́ẹ̀ tí ẹ̀ comment.
Ẹlòmíì kan máa dá jókòó, á kàn máa dá ro nǹkan tí wèrè gan ò lè dá rò, á máa dá rò ó. Àwọn tó ní pé ká tiẹ̀ ṣe kínní, wọ́n ń kówó yẹn jẹ ni, wèrè ni wọ́n ṣe business ni. Lágbájá náà, mo mọ̀ pé ọmọ yẹn òun ló máa ṣe kínní yìí. Wàá kàn máa, wọn ò ní kó forí ẹrù nǹkan rẹ láyé, àfi nǹkan tó máa bàjẹ́, kí gbogbo ẹ̀ bàjẹ́, káyé fọ́ pàánù, kó tọwọ́ ẹ̀ fọ́, kó polúkú muṣu. Òun ní tẹlòmíì kán da gbogbo ẹ̀ pọ̀, kán po wèrè pọ̀. Ṣára wa là ń bájà ni, àwa tá à ń jìjàǹgbara, àtẹ̀yìn tẹ́ ń wò wá, àtàwa tá à ń sọ̀rọ̀, ṣé èmi àti yín amọ̀ra wa rí ni? Kí ni wèrè gan? Kí ni gbogbo wèrè? Àmọ́ra wa rí nàún. Kódà kódà là ń sọ nàún. Èdè jọ nítorí Ọlọ́run ọba. Àìmọye ìgbà míì lórí show mi, tí n bá sọ nǹkan tí ò yẹ kí n sọ, ẹlòmíì á pè mí pé, "À, ìyá wa lágbájá, ẹ dẹ̀ ṣe bákan o, báyìí báyìí kọ́ ló yẹ kẹ́ sọ o, báyìí lẹ yẹ kẹ́ sọ o." I love corrections, which is something some people hate the most. If you hate correction, o ò lè tún nǹkan ṣe. Tó bá hate kan sòótọ́ ọ̀rọ̀ fún ẹ, kan sọ wípé ìwọ náà ṣe mistake níbí báyìí, then you are not fit to be a leader. You are not fit to lead anything. Even in your home, you cannot lead. Your children, you cannot lead. Yourself, you cannot lead, because wàá máa jábọ́ ni. Wàá máa ṣe nǹkan ṣe, wàá máa ṣe mistakes, a lot of mistakes. Kàkà kó rí correction ṣe, o ní tètè rí ṣe, because you believe you are the best. Ẹni tó bá dẹ̀ believe pé òun ti gòkè pátápátá, òun ò ní bòmíì tóun fẹ́ gbọ́, òun ò lẹ́lòmíì tó lè bá òun sọ, kò sẹ́ni tó lè bá òun sọ, ẹni yẹn ló máa ń tètè ṣubú jù. Ẹni yẹn ló máa ń tètè ṣubú jù. Corrections make you go higher. And there's so many advices. Ẹlòmíì á fún ẹ ní ìmọ̀ràn, kì í ṣe gbogbo ẹ̀ náà ló máa máa lò. Nǹkan tá a fi máa ń sọ wípé ẹlòmíì ò kò kíní yìí, Ọlọ́run kàn fún ni, kò mọ́ lò ó. Tẹ́lòmíì bá sọ̀rọ̀ fún ẹ, wàá tún gbé sọ́pọlọ. Ahẹ́n, lágbájá sọ báyìí, tàmẹ̀dó sọ báyìí, tí n bá ṣe báyìí, báwo ló ṣe máa end sí? Tí n bá ṣe báyìí, níbo ló máa end sí? Yes, we make mistakes. But the worst thing is for you not to stand up, re-strategize from your mistakes. We fall. Everybody falls. It's not the end of the world. It's not like an abomination to fall. Ọmọ òjìyà olóhùn gbọ́n, ta ni tíṣà ẹ̀? Wàá kọ́kọ́ fall kó tó mọ̀ pé ó máa dìde, kó tó mọ̀ pé ó máa máa ṣọ́lẹ̀ tẹ̀. K'Olódùmarè má jẹ́ àtọ́jú ilẹ̀ mọ́lẹ̀. Àwa wí tán, ẹnìkan wá ń fi wá wé àwọn ọmọ Yíbò. Don't say that again. Don't you ever, never ever say it again. Igi mú jìnnà sórí. As much as you hate the truth, igi mú àwọn ọmọ Yíbò ó jìnnà sórí tiwa. Look at their army. Look at their army. Jọ nítorí Ọlọ́run, ọmọ Yorùbá tó bá ṣe, tó bá gbọ́ gbàásgbòs lẹ́ni nílẹ̀ Yorùbá àbí ní Nàìjíríà, tó bẹ̀rẹ̀ ogun tí Fúlàní bẹ̀rẹ̀ sí ní pa wọ́n kiri, oh, ó ń tanra ẹ̀. Ọmọ Yorùbá máa kú bí wèrè. Wọ́n máa máa bẹ́ wọn lọ ní, wọ́n máa máa bẹ́ wọn lọ ní bí ẹni bẹ́ sandin, wọ́n á bẹ́ wọn lọ ní. Because Igbo tanra wọn, wọ́n ti prepare. Before Igbos became strong the way they are today, that they are having an army. Ẹ jẹ́ mi, tẹ́ bá lè send ẹ̀ sí private number mi or grandpa ràn mí yàn. Ń bọ̀. Kán bá mi send ẹ̀ sí private number mi. Àwọn Ìgbò ní army lẹ́ni tó yẹ wípé tó dáńtọ́ àtòfiṣẹ́ ogun rán. Ẹ̀yin ọmọ Yorùbá lábàá wá síta, ah, àwọn ọmọ Yorùbá adùbúlẹ̀ jáde wá, ẹ dùbúlẹ̀, ẹ máa dùbúlẹ̀, kẹ́ máa jàjà yín ibẹ̀ yẹn náà lọ́ máa dún yín mọ́. Ó ṣe wá le tó yẹn. Igbo ní standing army Tọ́dé ìṣí gidi tó confam, ayẹta gidi tó confam, egbé gan wà lára wọn, bọ́dẹ̀ ṣe wà yẹn, wọ́n ti ṣoògùn débi débi gbì. Ẹ̀yin lásán, ẹ ṣe tuntun, ẹ rúbọ níbo? Ẹ àrúbọ rí yín ò ní jẹ́ ẹ rí ní tẹ́ máa fi rúbọ. Ìgbà tó yẹn pé tẹ́ bá rúbọ yẹn nísìn, ṣe mọ̀ pé wọ́n máa gbowó yín, wọ́n á fi jẹ mùlá ni. Do you know how many times the Igbo people have failed? Did they bring it to you? Èmi ò rí bí téèyàn ti ń fail, téèyàn ti ń gbé failure ẹ̀ síta o. You keep on trying till you get it. Àmọ́ Yorubas are very, very quick to bring out their failure to the world to see. You wash your dirty linens not outside, in the public. That is where you wash it, in the market square. Yoruba people, you wash your dirty linens in the market square. I've never seen the kind of ethnic tribe, this kind of ethnic tribe, in my whole entire life. Àná ló bí mi, ṣùgbọ́n mi ò tí ì rí rí. Mi ò rí rí. You know how many times Igbo have tried? Àwọn Igbo ti try láti ṣe so many things. They fail, they keep on trying. They fail, they keep on trying. They fail. Now they brought the results to you and you think they never failed? Then you must be foolish. Because they brought a job well done to you people to see in the public. Because they brought this success to you people to see and you think they never fail? Come off it. Ilẹ̀ tí ò tójú ẹni ṣú ni, òkùnkùn ẹ̀ á máa ṣòro rìn. Wàá ti forí gbági, wàá forí gbọ́pẹ̀ kó tó mọ̀ pé yes, you have to be attentive. You people don't want to fail at all. Ẹ kàn fẹ́ máa lọ ní autostrada express. Ẹ fẹ́ máa lọ ní. And when you fail a bit, you make sure heaven knows you failed. Heaven, even hell must know you failed. Shame unto you. Yoruba, shame. Shame, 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 shame. Èmi ń sọ tèmi fún yín. Mò ń sọ kinní kan fún yín pé sórí àwọn àgbààgbà tó máa ń sọ wípé rírú ẹbọ ní ń gbé ní àìrúbọ kì í gbé èèyàn yẹn, òótọ́ ló sọ. Ọ̀rọ̀ máa wà nínú nǹkan táwọn àgbààgbà yẹn sọ. Wọ́n máa rí tán ni ló fi ń sọ bẹ́ẹ̀. Wọ́n wá ní kí wọ́n rúbọ, ìwọ wá ní babaláwo á jẹran ẹ, yóò jẹ kinní kan ẹ, babaláwo ó gbàgbó, yóò gbàgbá, yóò gba kòkó bàbá àṣàsùn. Má rúbọ, tọ́jú owó ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó ṣe wá le tó bá òun kó lè. Ìwọ ò mọ̀ pé nínú ẹbọ ni ẹbọ wà ní. Kò tí ì yí ẹ̀wọ̀n ọba ẹ sọ débẹ̀. Bẹ́ẹ̀ ni, ìwọ tó lọlé babaláwo, tó lọlé olóríṣà lẹ́ni tán ní pé o gbúdọ̀ bọfá, tí wọ́n ní kó fi àgùntàn bọ̀lọ̀jọ̀ kó o fi bọfá. O mọ̀ wípé tó bá gba àgùntàn bọ̀lọ̀jọ̀ lọ́wọ́ ẹ̀, o mọ̀ pé o ti sanwó ẹbọ mẹ́ta papọ̀ sí mẹ́rin. You don't know. Oh, you want me to elaborate? Mi ò ní lè sọ púpọ̀ jù torí pé mò ń wá àwọn tó tún mòye jù mí lọ kí wọ́n lè wá sọ fún wa. Bóyá tí babaláwo kan bá wà lórí show lénìí, kán pè mí. Èmi ò kí ń fi nọ́mbà babaláwo lẹ̀ ń bí o, ṣùgbọ́n kọ́kàn wá kán wá expatiate kí brain wa yìí tí kò sí nǹkan kan bẹ̀ yìí, ẹnikálukú kàn ń gbé kiri ni, kò sí nǹkan kan, àgbá òfìfo ni. Bóyá á lè là. Nígbà tí babaláwo bá ní pé kó mú àgbò kó wá fi rúbọ, tó yọ gbogbo ohun tí ó yọ, tó gbẹ̀jẹ̀ àgbò tó fi bọfá fún ẹ, ǹjẹ́ ojú ẹ mọ̀ pé àwọn èèyàn máa jẹran yẹn ni?
Nígbà táwọn èèyàn bá pín ẹran yẹn tí wọ́n jẹ, ó ti rúbọ ẹnu nìyẹn. Ẹbọ ń bẹ nínú ẹbọ. Ó ti rúbọ ẹnu because gbogbo ẹni tó jẹ nínú àgbò yẹn, wọ́n á ṣàdúrà fún ẹ káríkárí. Bọ́n ṣàdúrà fún ẹ, ẹlẹ́dàá wọ́n á ṣàdúrà fún ẹ. Ẹnu ó fìdí ẹnu orúbọ ẹnu. Ìgbà tó yẹ kó o sọ̀rọ̀, wàá sọ. Ìgbà tó yẹ kó o sọ̀rọ̀ àti nǹkan tó yẹ kó o sọ̀rọ̀, wàá kàn máa wò báyìí ni. Á dàbí ẹni pé o ò lè sọ̀rọ̀. Irọ́ ni o. Kò yẹ kó sọ̀rọ̀ ní táìmì yẹn. Ẹbọ ẹnu tó rú, òun ló ń ṣiṣẹ́. Ìwọ kàn wò pé wọ́n ní kó bọ́fá ni. Ó bọ́fá, ó tún rúbọ ẹnu mọ́ ni. Ẹbọ ń bẹ nínú ẹbọ. Yorùbá, you don't even know yourself. But you can tell me the history of Jesus. You can tell me the history of Muhammad that came from Mecca. You can tell me the history of Jesus that came from Nazareth. But you cannot tell me the history of Ogun that come from your clan. You see, don't you see that thing as a thing of shame? I don't know if you are thinking the way I'm thinking. It's a thing of shame. You condemn your own while you embrace others. You should be ashamed of your actions. You don't even know nothing about yourself. And you want to condemn àwọn oníṣẹ̀ṣe. O fẹ́ bọ Ògún. Ògún tó fẹ́ bọ, wọ́n á bẹ́ orí ajá sógún. Wọ́n á yọ orí ẹ̀, wọ́n á yọ ẹsẹ̀, wọ́n á yọ àwọn nǹkan tí Ògún máa gbà, wọ́n á gbé síbi Ògún bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹran ajá yẹn yòókù nǹkan wọn ò ní bọ̀jẹ̀. Kí ló ṣe yẹn? Orúbọ ẹnu. Àbí bẹ́ẹ̀ kọ́? Why is it that ibi tí solution problem yín bá wà, ibẹ̀ lẹ́yìn máa attack? Ibẹ̀ yín lè máa attack títí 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 títí, ẹni yẹn náà máa wá wò yín títí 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 títí. Ọlọ́run kú díẹ̀ kèrè, Ọlọ́run aláwò pa ni. Kọ́lọ́run má wò wá pa, káwọn ẹgbàrúmọlẹ̀ má wò wá pa ni. I feel like slapping somebody now. I don't even know who to slap. Because wọ́n ti so problem yẹn ti so wọ ọmọ Yorùbá lẹ́jẹ̀ tó yẹ pé that source fún ìtura yín yẹn, òun lè máa bájà títí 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 tó yẹ pé source yẹn gan àgbẹ̀ aṣù àní wọ́n. Ìdí nìyẹn gbogbo àwọn oníṣẹ̀ṣe ya jókòó, wọ́n ń wò yín, ẹ lọ ṣe bọ̀, wọ́n á wò yín dáadáa, of course, gbà tó yẹ pé ìkànnì yín now, you know yourself. Ẹni burú mọ̀ ni ó ń wọ ẹni tó máa sọ fún nìyín. You know ipe they have something to do to you, but you prefer to condemn them till death. Tí ogun bá bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá lénìí, tí ogun bá bẹ̀rẹ̀ ní ilẹ̀ Yorùbá ní èní, ṣe rò pé ilé ó máa lọ kó ilé olórìṣà ni? Àbí ọ̀dọ̀ ogun yẹn nísìnyí á wá yírí títí títí babaláwo máa jà, of course, àpò ẹ̀jẹ̀ mi lè gba yín létí òyà mi, ẹ̀bùn Olúwa, èmi kẹ̀mí tó bẹ́ẹ̀. Ogun yẹn máa jà, á gbóná gidigidi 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 gidi. Ta ló máa gbóná mọ́? Èmi àti yín tà rí nǹkan kan yìí náà ni. Jésù la gbójúlé, ànábì la fọkàn tẹ̀. Èmi àti yín ni. Ẹ jọ, ẹni tó máa bẹ́ lórí fíún torí yẹn dẹ̀ máa fò lọ fẹ́wú, àtẹni tó máa ṣe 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 kí wọ́n tó pa, ta ló kúkú akọni? Ìyẹn tó bá tiẹ̀ tún wá rí pa. Ìyẹn tí wọ́n bá rí pa. Tí wọ́n bá rí pa. You sit down in your comfort, ẹlẹ́yìn jìjàǹgbara, ẹ dẹ̀ wà nílùú òyìnbó, ẹ dẹ̀ ń ba nǹkan jẹ́, ẹ dẹ̀ ń ba ìjàǹgbara jẹ́ fún àwọn tó wà nínú ilé. Ẹ mọ̀ pé ń bàjẹ́ ni, ẹ ń bàjẹ́. The more you make it seem so so difficult for us to do here, nígbà tó ogun bá dé, á gbá wọn lọ́lé. Ìkànnìyìn gbogbo wa tá à ń sọ̀rọ̀ nípa ìjàǹgbara ńlẹ̀ Yorùbá yìí, pàápàá jùlọ àwa táwa ń lo òyìnbó yìí, ìkànnì wa. We are wicked. We are using our people's life to play gamble. Gamble tá a dẹ̀ ń fi wọ́n ta ni wípé eléyìí dá o, eléyìí ò dá o, mo dájú eléyìí lọ o, mi ò dájú eléyìí lọ, èmi ní solution lọ́wọ́, èmi lè sọ̀rọ̀, èmi lẹ́nu o, èmi ṣe gbá o, ẹ̀yìnwájú mi rè o, ẹ̀yìn mi rè o. I want them to know I'm unspeakable. I'm despicable. I am this. Mo níwájú, mo lẹ́yìn, mo ní gbogbo ẹ̀, mo lẹ́nu pa. Mo lè ṣẹ́nu bí eku, mo lè ṣẹ́nu bí ẹja, mo lè ṣẹ́nu bí ẹyẹ, mo lè sọ̀rọ̀ jù. I can roar like a lion. At the end of the day, òfútù fẹ́ tẹ̀ náà ni. Àṣà tí ò ní kan, àbí kan tí ò dẹ̀ lásà dẹ̀ ni. At the end of the day, kán ta ẹ́ pẹlẹbẹ, kán pa ẹ́ rògòdò. Ó ní solution to nothing. Yet, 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 ó múgi, ó bẹ̀rẹ̀ sí ní rò ó, ó rò ó, ó rò ó níròkúrò. Nítorí pé ìwọ wà ní safer side. Àwọn tó wà nílé ló máa kú. Wọ́n á kú, kò sí problem. Ṣùgbọ́n wọ́n ní a ti kọ́ wípé a ó fi Jésù hàn, ṣùgbọ́n ègbé ni fún ẹni tó bá tọwọ́ ẹ̀ṣẹ̀. A ti kọ́ ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ kóòtù òjìrè pé ogun máa ṣẹlẹ̀, ṣùgbọ́n ègbé ni fún ẹni tó bá jẹ́ kó bá wa defenseless. Ègbé ni fún, ègbé ni fún àwọn àrọ́mọdọ́mọ ẹ̀. Torí wípé à ń sọ wípé àwọn èèyàn máa kú lé, ogun bọ̀, èmi àti yín ríran ju àwọn tó wà nílé lọ, but yet you want to play gamble with their lives because you want to make yourself worthy to everyone to see. Bẹ́ẹ̀ àwọn àgbààgbà ló sọ, wọ́n ní àbájọwọ́ la fi ń sànyà, àjèjì ọwọ́ kan kò rójú ráyè gbẹ́rù dórí. Àti wọ́n ṣekú ṣẹyẹ, o ò gbóná, o ò tutù, o ò sí ń lé, o ò sí ń ta, o ò dùbúlẹ̀, o ò jókòó. Ìjọkíjọ gbogbo ẹ̀yin gbarúmọlẹ̀ ń gbọ́ mi, kẹ́ ẹ gbóhùn mi ṣàṣẹ. Torí wípé ọ̀rọ̀ takú wárápá bá sọ àti òde ọ̀run ló ti ń wá. Àkùkọ mi ó fẹ́ kọ láyé káwọn ẹgbẹ́ ẹ gbà lọ́run. Ẹni ìjọkíjọ tí ogun bá ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, tó bá bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn ní ilẹ̀ Yorùbá, gbogbo ẹnikẹ́ni tó da ṣọ́gù yìí rú, tó mọ bí gbogbo ẹ̀ ṣe wọ́wé, káyé wọn polúkúmuṣu mọ́bikíbi tó bá wà. Tó bá ń sùn kó má lè sùn, òkú ni kó máa rí. Tó bá ń jí kó má lè jí, nǹkan kí nǹkan tó bá ń ṣe kó máa bọ́ sódì fún. Torí wípé ìkà ni yín, ìkà ni yín. Ìgbà tán pa àwọn ọmọ yẹn ní tollgate, ara rọ̀ yín, òun lẹ ṣe ń bá wọn sọ pé bóyá wọ́n pààyàn, bóyá wọn ò pààyàn. Torí tára ò bá rọ̀ yín, ẹ̀yin mọ̀ wípé wọ́n pààyàn. Ẹni tá a rí tí ọkàn ẹ̀ ń jó pélé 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 pélé, kídìní ẹ̀ méjèèjì bọ́ síta ló mí tupé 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 tupé, wọ́n ò dẹ̀ pààyàn lójú ẹ̀. Ìyẹn ò tí ì ta lára dìsìn gẹ́gẹ́ bí abiyamọ. Òbò ta ẹ́, òbò òró ẹ́. À ìjókíjó tó bá bẹ̀rẹ̀ ogun ní ilẹ̀ Yorùbá, ẹnikẹ́ni tó bá da struggle yìí rú, tó da struggle yìí rú, tó bẹ̀rẹ̀ sí ní figi rò ó, ìjọ yẹn ni ìbànújẹ́ ìpayín keke bẹ̀rẹ̀ nínú ilé ẹ̀. Ó máa máa fà á ní kò ní tóra wọn, ó máa máa lu àlùbọ̀lẹ̀ ló máa jẹ́ fún láṣẹ Èdùmàrè. Mi ò mọ ìṣọkùnrin ni, ìṣobìnrin ni, ìṣọmọdé ni, ìṣàgbàlagbà ni, ìṣoyún inú ni, ìṣàjẹ̀dí ni, ẹbọra ni. Mi ò mọ kíkan kíkan tó bá jẹ́ babaláwo ni, pásítọ̀ ni, aláàfáà ni, adáhunṣe ni, olórìṣà ni, ẹnikẹ́ni tó bá lọ́wọ́ sí bí struggle yìí ṣe ń dàrú lọ yìí, tó ń dàrú, anybody, I don't want to know. Mi ò yọ anybody lẹ̀. Ó ṣọmọ Yorùbá, kò ṣọmọ Yorùbá, ẹni kíbi tó bá wà tó bá rò pé ó safe, ibẹ̀ yẹn máa bẹ̀rẹ̀ sí ní inú ilé agbóná ọmọ lára, ilé alẹ́ ọ̀nà àná tọmọtọmọ dẹ̀ ni o, tọmọtọmọ, torí pé àìmọye family tó máa bá lọ ní ilẹ̀ Yorùbá yẹn, Because we are trying to build a fence and you are penetrating, you are breaking that wall. Olúwo sí. Olúwo sí, even at your own comfort zone. Tó mọ̀ wípé ò sí nínú ilé, tó ogun bá dé kò ní ká ẹ mọ́. Ò sí ní Nàìjíríà náà, ó wà ń lo òyìnbó náà. Ó dẹ̀ ń figi rò. Ó ń figi rò, ó ń figi rò, ó ní kò ní sílẹ̀. Ó sọ di kànga àjípọn tó máa ma fi dòrò lù lójoojúmọ́. Bó ṣe ń fi dòrò lù yẹn, bẹ́ẹ̀ láyé ẹ̀ ń lù wọlé sí. Bó ṣe ń mí kó má túbà, kó má túṣẹ yẹn, ayé ẹ̀ ò ní túbà, ayé ẹ̀ ò ní túṣẹ tọmọtọmọ ni. Máa ro lọ o, ro débi tó o bá lè rò dé. Ṣé mo pé kó ọ̀rọ̀ ni mo fi sọ tèmi tèmi ń bẹ̀ mú máa mú o, tìyín náà ń bẹ̀ ẹ́ mú o. Ẹni tó bá tún máa tún wò, ẹni tí ò tiẹ̀ wá wò rárá tiẹ̀ náà wà ń bẹ̀, nítorí pé bí mo ṣe ń sọ bẹ́ẹ̀ ló ń rí sẹ̀. Ẹni tó bá mọ̀ ká ṣe kó tẹ̀sán mọ́ o, kó kọrin má pa, continue. Mo rò pé àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí, tó bá dénú ẹ̀ ó yẹ kó dodindi. Ìgbà tí wọ́n place bounty lé orí ọmọ lórí no ẹ jẹ mí, àwọn sójà, àwọn kí ló ti ń porúkọ ẹ, ọmọ ogun Biafra yẹn ni mo ní kẹ́ send sí mi, òun ní kẹ́ send sí mi. Ẹ jẹ́ n wo ti grandpa ràn mí yàn, grandpa send nǹkan kan sí mi tí mo fẹ́ ká gbọ́. Wọ́n place bounty lórí Nnamdi Kanu, 50 million ni governor yẹn place. Immediately he came out, ó ní ẹni tó bá bá wọn get head of Governor Wike, òun máa fún ní 100 million. Ibo ni Fúlà, ibo ni Nnamdi Kanu ti rówó? Ṣebí àwọn ọmọ Ìgbò ló gbé fún, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣebí àwọn ọmọ Ìgbò ẹgbẹ́ ẹ̀ ló gbé owó fún. Wọ́n ti ṣí kinní kan o, wọ́n gbé pépà lẹ́ o, wọ́n gba àkáǹtì lẹ́ o, àwọn 50 million o, wọ́n fi 1 million o, wọ́n ṣe kinní kan o, wọ́n ti kówó yín jẹ o. Ẹni tí ò tiẹ̀ wá fún yín ní kọ́bọ̀ ló máa pariwo jù. Ẹ mi ò lérò pé èèyàn kan lajúlẹ̀ lórí Yorùbá Nation yìí kó ní ẹgbàá 500,000 rí. Ìyá wa kan ní Canada nìkan ni wọ́n ti ná, wọ́n ti kọ́, wọ́n ti gbé 200,000 cash lẹ́ẹ̀báyìí pé ẹgbà tí màá dẹ̀ máa ṣàdúrà fún woman yẹn láyé mi ni pé gbogbo nǹkan tó bá ń dáwọ́lé kó máa yọrí sí rere, torí pé mo ríṣẹ́. Gbogbo nǹkan tó bá ń dáwọ́lé tọmọtọmọ tọmọmọ kó máa yọrí sí rere. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti náwó sí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe láṣẹ Èdùmàrè, gbogbo ibi tí bàtà bá ti ń ta yín lẹ́sẹ̀, Olódùmarè àtàwọn igbarúmọlẹ̀ á bá mi pòróró ìtura sí. Àwa rẹni tí ò tiẹ̀ mówó lẹ̀, wọ́n ti gbá wọn o. Nnamdi Kanu tó máa gbé 100 million lẹ̀, ẹ̀ mọ ẹni tó gbélé gbówó lẹ̀ fún. Èló làwa ti dátà? Kí ni nǹkan náà tá à ń pè, tá à ń ṣe, tá à ń pè ròyà kó wá bá wa wò? Kí ni tá a ti ṣe? You should be ashamed of yourself. Ẹ dá 1,000, 2,000, 50, 50,000. Ẹ wá ń kígbe kiri, wọ́n kówó jẹ o, wọ́n kówó jẹ, wọ́n kówó jẹ. Do you know how much táwọn ọmọ Ìgbò ti gbélé ni? You can never hear. Mo máa dárúkọ ẹnìkan láàrin wa lé nínú gbogbo àwa ọmọ Yorùbá tó ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀. Olúṣọlá Ọmọbádéró. Ẹ rí wípé Olúṣọlá Ọmọbádéró, Máyégún general, Máyégún political. Ẹ rí wípé kò bá wa ṣe, kò súnmọ́ wa rárá rárá. Ká ní mo mọ̀ láti bẹ̀rẹ̀ ni wípé bó ṣe máa rí rèé, màá ti ṣe bí ọmọ Olúṣọlá Ọmọbádéró, bíi Máyégún general, màá ti dúró tèmi jẹ́jẹ́jẹ́jẹ́.
Bóyá ẹ̀ bá má rí iwájú mi, ẹ̀ bá má rẹ́yìn mi, ẹ̀ bá má gbogbo òṣì tẹ́ ń ṣe bí ẹran tó ṣẹ́ níwo yẹn, ẹ̀ bá má háàdì mi mọ́ rárá rárá rárá. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó Olúṣọlá Ọmọbádéró ń ṣe, kò ṣe pé kò ní ṣe mí, kò ṣe mistake, á ṣe mistake, ṣùgbọ́n nígbà tí ò ti ṣe sọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Ah, wetin come be the meaning of this one? Kò ṣe sọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lè rí díẹ̀, ẹ lè mọ̀ bóyá ó ṣe mistake rí, bóyá ó ṣe ó rí mú rí, ẹ lè rí, because ọmọ Yíbò ló lọ lẹ̀dí àpò pọ̀ mọ́. Ibẹ̀ lówó tí ń sun jáde fún tó fi ń ṣe nǹkan tó fi ń rí ṣe. Ọmọ Yíbò wo lẹ gbọ́ tó sọ pé Mayegun collect 1 million from my hand o, Mayegun, I give am 2 million o, Mayegun, I give am ₦100 o? Ẹ̀yin náà lè máa pariwo bí òkú tí ò fọmọ sílẹ̀ sáyé lọ. You all should be ashamed of yourselves. He's just too neutral with his dealings. He doesn't pick your calls because he doesn't need calls from people like you that will come and blow his trumpet outside. Ẹ̀yin ọmọ Yorùbá, you are quick to shout when you do ẹni tó tiẹ̀ fún ẹ ní nǹkan kan ló máa pariwo ẹ jù. Nǹkan tó máa ń dùn mí jù láyé wa nìyí. Ṣẹ́dípa ní ṣẹ́dí gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ lẹ́yìn, ṣẹ́dípa ní problem six, torí mi ò mọ̀ bóyá òyìnbó yẹn wà, problem six, not problems, problem six lẹ́ni. Mi ò gbọ́ rí. Wọ́n dẹ̀ ń fún ẹni tó ń fún tó dẹ̀ jọmọ Yíbò tó ń fún monthly, wọ́n á máa fún wípé gbogbo project ẹsẹ̀ a máa máa ṣe ni, even though you fail, let us do this one again. You fail to be perfect. Nobody is perfect in this world. Mọ́mọ́ Yorùbá bá fún ẹ 5,000, iṣẹ́ 100,000 ló máa máa expect lọ́wọ́ ẹ̀. Tó o bá dẹ̀ ti tó o bá ríṣẹ́ 20,000, tó dẹ̀ ríṣẹ́ 10,000 yẹn gan, ó máa ní kó mórí wá kó fọrùn lẹ́ẹ̀ni. Ìjọ tá a bá gùnkè, òun là ń kànrun ni. Kí ló ń ṣe yín? Àná kọ́lẹ̀ bẹ̀rẹ̀ ni. Kí ni ń jó yín lọ́wọ́ tẹ́ ẹ̀ fi jó lẹ̀lẹ̀? Bọ́gbà kan nọ́mbà lẹ̀, hey hey, wọ́n ti lọ gbá kan nọ́mbà lẹ̀ o. Ta ló máa náwó yẹn? Kí ló fẹ́ fowó yẹn ṣe? Kí ló dé? Bọ́ máa fowó ra irin tútù, wọ́n á sọ fún ọmọ Yorùbá pé àwọn fẹ́ fowó ra àbọ̀ ni o. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ̀, kì í ṣe gbogbo ẹ̀ náà la aṣọ, gbogbo aṣọ, ṣé gbogbo àwọn tó ń gbowó fún Nnamdi Kanu, gbogbo aṣọ ló ń sá lóòrùn fún wọn ni? Bá a máa rúbọ ká ṣètùtù kí gbogbo ẹ̀ dàrú léni, kí everybody pínyà léni léni. Bẹ́ẹ̀ bá máa gbowó ẹ̀ lọ́mọ ọmọ Yorùbá, á máa ṣojú, á máa ṣẹ̀yìn yẹn lẹ́ máa ṣe rúbọ yẹn. If not, ẹ̀ ní gbowó lọ́wọ́ ẹ̀. Oh, they are not learning from them, from him. Ìyá mi Ẹ̀bùnolúwa Owóyọ̀mí. They are criticizing them. Criticizing Nnamdi Kanu. Ìgbà tẹ́yẹ́ pé yín gan ọmọ Yorùbá, ẹ mọ̀ pé ẹ̀ nẹ́ni tó máa jà fún yín, ẹ̀ tún níjà fúnra yín, ẹ̀ tún máa gbógun tira yín ni. Mi ò kórú yín rí láyé mi. Nnamdi Kanu ni problem wa. Àwọn ọmọ Yíbò o, ọmọ Yíbò, ọmọ Yíbò o, ó máa ṣe gbá o, ọmọ Yíbò o, ọmọ. Nígbà EndSARS, ẹ wo bí ọmọ Yíbò bó ṣe lé ọlọ́pàá lọ pẹ̀lú òde ìṣì tó gbóná tó yọrantí. Bàbá mi Pásọ Emmanuel tó gbẹ, ẹ káàbọ̀. Ẹ wo bọ́mọ Yíbò ṣe lé àwọn ọlọ́pàá, ó lé wọn kàbàkàbà. Ẹ̀yin ọmọ Yorùbá, gbà kan ṣubú ni ọba yín gan gbà kan ó kú dànù. Táwa ní ẹ̀yin tẹ́ ẹ̀ ní gbà kan, tẹ́ ẹ̀ ní gbà kan, kẹ́ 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 káyé yín da, kẹ́ má sọ̀kan yòókù. Ọlọ́run má jẹ́ kí gbogbo ara má yé. Ọba yín, ọba aládé, ọba aládé yín, ó gbà kan gan-an, ó sọ míìtì àwo lọ, wọ́n sọ dání straight, wọ́n kick the bucket. Ẹ̀yin yìí, ẹ̀yin tó yẹ pé kùndí ni yín ní gbogbo wa, torí èmi náà wà bẹ́ẹ̀, kùndí ni wá. Báwọlé nísìnyìí tó ṣe pàkó, yóò bó wọlé bí yóò jáde ń bò mí ni, ó máa luwo gidi. Adé ń sọ ẹ̀ ń yọ́ bọ́rọ́, ẹ̀ ń yọ́ bọ́rọ́, ẹ̀ ń yọ́ bọ́rọ́. Àwọn jíjà kan ọ̀bùn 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 tún kẹ́pẹ́ kan ẹ̀ kéré.
À manage láti báyàn bá ọ̀bùn jẹ ọ̀kọ́ ẹ̀kọ́ ẹ̀kọ́, ẹ tún mú ẹ̀kọ́ yín, ẹ tún pọ̀ kéré. Wọ́n máa gbá yín o, wọ́n máa gbá yín o. Ẹ kówó yín dànù kẹ́ máa jẹ́ ńgbà náà. Ẹ máa jẹ́. Mo sọ lénìí eléni, mo sọ kíní yẹn, mo ń sọ fún bàbá grandpa Ọ̀rànmíyàn. Tí grandpa bá ní à, grandpa máa ń lo mentality, bóyá mentality Ìgbò ní ká pè àbílẹ̀ mentality òyìnbó, kò tiẹ̀ yé mi. Grandpa máa ní ẹ jẹ́ ká ṣe báyìí. Òṣàtọ́lá máa ní à, grandpa, ẹ̀já dúró lẹ́lẹ́gbẹ́ Jẹ́gẹ́dẹ́, àwọn èèyàn yóò mà ní mówó lẹ̀, ìtẹ̀mí àti yín bá jọ ṣe ni kájọ ṣe, kájọ fi mọ́ bẹ́ẹ̀. Grandpa máa ní èèyàn ẹ Òṣàtọ́lá, jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Mo ní ẹ́ èmi àti yín kọ́, mo rò pé ẹ̀yin fúnra yín lẹ máa bọ́ síta tẹ máa ṣe ṣóò yín tẹ máa sọ, kì í ṣe mi, kì í ṣe mi, kì í ṣe mi. Ẹ wo, ẹ pa ibi ẹ rí kẹ ẹ pariwo tèmi dé, èmi tún fi ń níyì sí ni. Ẹni tí ò tiẹ̀ kú mọ̀ Òṣàtọ́lá tẹ́lẹ̀, bóyá máa tiẹ̀ mọ̀ mí. Ó kàn yẹ wípé bó bá pẹ́ títí tẹ tí ń bà mí jẹ́, tẹ tí ń bà mí jẹ́, ìgbà náà lọ́lọ́run àtàwọn gbarúmọ̀lẹ̀ àwa bẹ̀yìn náà jẹ́ kánlẹ̀kánlẹ̀ gidi ni tí ò ní náà tún ṣe. Tèmi jẹ̀kẹ̀rẹ̀ màá máa ṣayọ̀ ń tèmi. Yẹ́sìkẹ̀, màá máa ṣayọ̀, màá máa ṣayọ̀ ní tèmi. Ara yín ló wà, adìyẹ tó ṣu tí yóò tọ̀ ní ara ẹ̀ ni ó wà, ara ẹ̀ ló wà. Bẹ́ẹ̀ mi bá fẹ́ lọ Nàìjà lẹ́ni, màá lọ tí ẹ abẹ́rẹ́ alọ́kọ́nà òkun tó dí, máa débẹ̀ tí ò ní sí nǹkan kan. Ẹ̀yin yìí náà ni nígbà tẹ́ bá kú délé, fámìlì yín tẹ kọ́lé lẹ̀ fún, àbí tẹ ní kó kọ́lé tí ò kọ́lé gan, ìgbà yẹn ló máa ló bá tán. A ní ká ṣe gbogbo mentality burúkú yìí. O ò lè kọ́lé sí Nàìjíríà, tó bá kọ́lé sí Nàìjíríà, wọ́n á gbá ẹ, wọ́n á gbá ẹ wọ kẹ́rẹ́ level. Bó bá tún send owó, tó bá tún send iye owó tó tún béèrè lọ́wọ́ ẹ̀, problem ni. Àwa ní ká jọ ṣé kí gbogbo mentality burúkú yìí kó tiẹ̀ kúrò, káwa náà lè dá dúró, kí gbogbo àwọn èèyàn wa mọ̀ wípé táyé bá ti rọrùn, kí lèèyàn lépa ara ẹni fún. Àmọ́ ẹni ó da bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ ṣe wà ń lo òyìnbó kan tó ń lépa yín gidi, wọ́n á máa sàṣẹ́ lómi pé tafọ́ṣẹ́ tafọ́ṣẹ́ ní o, ẹ̀lú àǹtí mi, mo ní di 10 million lénìí. Tó o bá dẹ̀ rí wọn bí ẹ dá, o gbúdọ̀ kólẹ̀ ní eré tètè ń teku Agége. O kólẹ̀ báyìí, ò ní sinmi ni. Àwa ní pé ká ṣe kí ká lè ní ìfẹ́ ara wa, ká lè padà kójú wa kára wa. Bọ́ eléyìí àkọ́kọ́ bọ́ síta, wọ́n máa gbá yín ni o, wọ́n máa gbá yín ni o. Lágbájá òun ló sọ pé wọ́n sọ pé wọ́n ní pé mo ní voice note èrò pẹpẹpẹpẹpẹ pẹpẹpẹpẹpẹpẹ. Eléyìí náà bọ́ síta, ó pòpòpòpòpòpò. Kí ló dé? Kí ni tẹ́ ń kà kiri bí ẹyẹ ìbáka? Kí lẹ̀ ń wá kiri? Kí ni kí n pọ́blẹ́mù yín tá a dẹ̀ mọ́ra wa rí? Àjọ fọkọkọ náà, àfàyà kan náà, àlọ́mọ kan náà, àtúnjọ gbé lẹ́gbẹ̀ẹ́ ara wa, àtúnjọ gbé face me and slap you. Ṣé èdè ni eléyìí ni àbẹ́fún? Torí kò yé mi, kò tí ì gba àbí kankan yé mi ibi tó jẹ́ nínú gbogbo nǹkan wọ̀nyí. Ẹ bẹ́ ṣe ń ṣe yẹn gan-an, ẹ máa wora yín pé ó dàbí pé problem wà ń bẹ̀ o, ó dàbí pé problem gidi ni, big one, big one, big one. I'm sorry, I'm sorry, I'm so sorry pé ìran yìí lọ́lọ́run dàbí sí. Ah ah, bẹ́ẹ̀ ìran aládé nìyí, bẹ́ẹ̀ ọ̀run tó ń lò èjìgbàrà ìlẹ̀kẹ̀ nìyí, bó ti wá owó yín ló ń ba nǹkan jẹ́. Ìwà owó yín ni, kò sẹ́ni tó ń ṣọmọ Yorùbá. Ẹ̀yin gangan lè ń ṣera yín nípa ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kun ọ̀tẹ̀, owú jíjẹ, láì ṣe pé àjọ ń dókó kan náà, láì ṣe pé àjọ ń dóbò kan náà. Owú jíjẹ yìí ni, owú burúkú yìí ni.
Owú burúkú yìí ni kẹ́kàn máa wora yín báyìí. Ọmọ Yorùbá ẹgbẹ́ mi, kí máa wò kó máa hate ẹ̀. Mi ò tí ń ṣe ní mi tí ẹ̀ mọ nǹkan, mi ò mọ nǹkan tí mo fẹ́ wá débẹ̀. Kí n tó hate ọmọ Yorùbá ẹgbẹ́ mi, máa kọ́kọ́ wo Ìgbò láwò mọ́jú ná. Kí n tó hate ọmọ Yorùbá ẹgbẹ́ mi, máa kọ́kọ́ wo Haúsá bí ẹni tó yàgbẹ́ sára ná. Tí bá gbọ́ pé ọmọ Yorùbá, ah, ọmọ Yorùbá ni yín, ibo ni yín? Ah, Ìbàdàn ni mí o. Ee, Ìbàdàn mi sí ọgọ́ níbi olè tí ń gbé ń jàre oníwà ni ó ṣe gbé bẹ́ẹ̀ ń. Ibo ni wọ́n ti wá? Ah, Ìjẹ̀bú Òde. Ah, yín Ìjẹ̀bú Òde, ọmọ àfitì pọ̀ tẹ̀ mọ́lẹ̀. Ibo ni ẹ ti wá? Ọmọ Ọ̀yọ́ ni mí. Ah, Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀ bí Ọ̀yọ́ lẹ̀. Ẹ máa ṣe ti yín bẹ̀ mọ́. Ta ló mọ̀ wọ́n rí? Kí ni, kí ni kí lọ kó sí? Kí ni, kí ni ń ṣe? Ẹ ẹ ẹ kí ni nǹkan náà? Kí ni bẹ́ẹ̀ ṣe ń wora yín nìyẹn ní ìsinyìí? Ẹ̀rí páyé yín ti ṣe. Ẹ̀yin tó yẹ kẹ́ máa wora yín, kẹ́ máa kíra yín délédélé pé ha, lágbájá wọ rèé, mo rọ́mọ ìyá mi, mo réèyàn. Bá ti rọ́mọ ìyá ẹ̀ yẹn, ìgbà yẹn ni. And nǹkan tó dẹ̀ ń bá most people jà is self-confidence. You don't have self-confidence in yourself. You don't see yourself as beautiful. You don't see yourself as worthy. You don't see yourself as something tó kàǹkà. Èmi láyé mi, èmi láyé mi, èmi tí màá rọ́mọ obìnrin ẹgbẹ́ mi tó ń kọjá lọ, tí màá sọ pé, "Aunty, you look beautiful." Ọkọ mi gan-an ti sú. Àyàkó tí wàá sọ pé ọmọ Yorùbá lòun, ah, orí mi ti fò lọ. Ah, ọmọ Yorùbá ni. Kó bá ṣe é ṣe fún mi kí n máa pàdé gbogbo ọmọ Yorùbá, kí n máa gba nọ́mbà wọn, mo ṣe máa ń ṣe nìyẹn. Àǹtí, ah, Yorùbá ní, ẹ káàbọ̀, ẹ ṣe dé ní, ṣé báwo ni, ṣé dáadáa ni, ibo lẹ ti wá? Ọmọ Èkó arúmisálẹ̀ gbẹlẹgbẹ, Èkó àdèlé. Ẹlòmíì tó bá tiẹ̀ ti gbọ́ pọ̀ ọmọ Yorùbá ni, wọ́n tún dé, wọ́n dé, wọ́n dé o, gbẹnu dákẹ́, aráalé yín ti ń bọ̀. Kí ló dé tó yẹ pé èmi àti ọmọ Yorùbá jọ máa wà níbi iṣẹ́ kan náà, wàhálà yín pọ̀? Mi ò tiẹ̀. You hate yourself without even knowing yourself. Ẹ tiẹ̀ tí mọ́ra yín o, ẹ mọ̀ bóyá èèyàn rẹ ni o, ẹ mọ̀ bóyá èèyàn bí ni o, ẹ mọ̀ bóyá èèyàn tó kó yàn mọ́ra ni o, ẹ dẹ̀ ti máa máa hate ara yín. Yorùbá ò dáa, and you say it. Ẹ dẹ̀ mọ̀ wípé what you give to the universe, nǹkan tó máa ń fún yín nìyẹn. Tẹ bá ti ń pariwo, à, Yorùbá ò dáa o, èmi máa ń sá fún wọn ni o, èmi gbogbo ibi tó bá tẹ̀ ti ń sọ language Yorùbá, èmi ò kí ń fẹ́ síbẹ̀. Ọmọ Yorùbá tí ò dá náà ló máa máa pàdé, because nǹkan tó ń sọ fún universe nìyẹn pé Yorùbá ò dáa. Yorùbá tí ò dẹ̀ dá ló máa máa bá pàdé. Yorùbá tó máa bá yí ẹ jẹ́ tó. Ẹjọ́ mi ò, ẹjọ́ mi ò ṣe calling show, ẹjọ́ mi ò ṣe calling show, mi ò gbà kọ́. Ẹ̀rọ ẹnu mi lèmi fẹ́ sọ. One hour ni mo fẹ́ lò, ó dẹ̀ ti ń kọjá one hour, mi ní pẹ́ parí show gan nísìn. Mi ò gba show. Ó máa ń da kéèyàn listen, kó rò ó, kán kẹ́ digest ẹ̀ ni mo fẹ́. Mi ò ṣe calling show. Ẹ ha, ọmọ Yorùbá, èmi kẹ̀ ń lè dúró, ọlọ́tẹ̀ ni wọ́n o. Yorùbá wọ́n ya wèrè ju màálù lọ. Yorùbá wọ́n máa bá yí ẹ̀jẹ̀ ni. Yorùbá tó máa bá yí ẹ̀jẹ̀ náà ló máa máa pàdé. Yorùbá tó máa, nítorí pé ìwọ gan tó ń sọ pé Yorùbá tó máa bá yé èèyàn jẹ́, wọ́n gan Yorùbá ní ẹ, ó máa bá yé èèyàn jẹ́, wọ́n gan abaniláyé jẹ́ ni ẹ́, èèyàn bí ní ẹ́, ó yẹ kán sá fún ẹ, kán gba gírì lé. Grandma mi máa ń sọ kinní kan, ìyá àgbà ní tó bá dé ìlú kan, tó bá rí èèyàn tó kọ́kọ́ sáré wá bá ẹ, tó súnmọ́ ẹ, tó bẹ̀rẹ̀ sí sọ pé lágbájá o, má bàa rìn o, tàmẹ̀dò ẹ báyìí báyìí ni o, ṣòro ẹni tó ń sọ fún ẹ yẹn, ẹni tó ń sọ fún ẹ pé kó sá fún tàmẹ̀dò yẹn, yẹn ni kó sá fún o. Ìyẹn gangan òun ni kó sá fún, torí pé òun gangan lẹni ibi tó tú gbogbo ìlú yẹn ká. Àṣé èmi dẹ̀kẹ̀rẹ̀, ìyá bàbá mi ti sọ fún mi, èmi dẹ̀kẹ̀rẹ̀ mo tún ṣe bínú ṣe rí lobì yàn ń tèmi, bínú ṣe rí lobì yàn. Tí bá rí yàn nínú wàhálà báyìí, ó dè wá ní problem, ìyá ayọ̀ mi jẹ́ ìrànlọ́wọ́, ọkọ mi máa ní èkí ní problem ẹ, ní sùúrù, wàá ṣe iye ìwọ̀nba tó lè ṣe ni.
Èmi máa ń gbé nǹkan sórí ni. Wọn ò ní fi ibi ṣú olóore mi. Ẹni tó bá dẹ̀ fi ibi ṣú olóore mi, òun àti gbarúmọlẹ̀ ni mo jọ fílẹ̀ fún. Torí bínú tèmi ṣe rí, èmu ni mo gbàgbọ́ pé òbí máa máa yàn fún mi. Èmi ò gbàgbọ́, jẹ́ kó ṣàbò ìyá mi Fúnkẹ́ Bello, ẹ jẹ́ kó ṣàbòsí mi yẹn. Tó bá ṣàbòsí mi, màá súnmọ́ fún, màá dẹ̀ sọ̀rọ̀ fún. Tó yẹ pé òun gan fúnra rẹ̀ tó bá ti débi tó ti fẹ́ ṣàbòsí èèyàn gan, ó máa correct ara ẹ̀. Ṣé bóun ni mo ṣe nínú struggle yìí? Irú wa ògiri wa ni mí. Bẹ́lẹ̀ bá ń ṣe show, hello, ànígbà ni o, ànígbà. Wọ́n ti mọ Òṣàtọ́lá, Òṣàtọ́lá lọ́tún, Òṣàtọ́lá lósì, Òṣàtọ́lá níwájú, Òṣàtọ́lá lẹ́yìn. Torí pé bínú mi ṣe rí nìyẹn. Bínú mi ṣe rí nìyẹn. Kájọ ṣe papọ̀ ni. Tí n bá rélé tó bẹ̀rẹ̀ show lẹ́nìí, máa pè é sórí show ẹ̀ kí n kí lẹ́yìn pé ọmọ ìyá mi iṣẹ́ ló ṣe, ọ̀rọ̀ ló sọ. A lot of people máa ma ṣe show tó máa jóbìnrin ẹgbẹ́ mi, máa tún sọ fọ́kọ mi pé ah ah, ó rí bó ṣe ń sọ̀rọ̀ ni, ẹni yìí ń sọ̀rọ̀ o, ó ń sọ̀rọ̀ ojú mi lọ o, èmi máa ń sọ bẹ́ẹ̀. Ah, ẹni yìí, ah ah, òwe Yorùbá pín sẹ́ni yìí lẹ́nu o, orí mi máa ń wú, mo máa fi ń ṣe ohun àmúyangàn. Ọkọ mi dẹ̀ ní kinní kan pẹ̀lú mi nínú ilé, á ní ẹ má máa sọ fún un, tó bá ti jóbìnrin ẹgbẹ́ kò ní gbà o, kò ní gbà o, ẹ̀yin obìnrin yẹn ló máa pọ̀n sí. Of course obìnrin ni mí, tí n bá pọ̀n sí ẹ̀yin obìnrin, sẹ́yìn ọkùnrin ni màá pọ̀n sí ni, ṣọ́mọ bó ṣe ń ṣe wá ni wọn ọmọ náà. Ṣùgbọ́n obìnrin míì tó bá ti róbìnrin ẹgbẹ́ ẹ̀ báyìí, problem ti dé sílé ayé ẹ̀. Gbogbo ibi tó fi jù lọ ló máa máa wá. Ah, ẹ mo fine jù lọ, kí ni mo mọra mú jù lọ, gbogbo aṣọ tó máa wọ̀ tí gbogbo ẹ̀ máa ṣe kíní, aṣọ ò ní fitting lára, aṣọ ní fitting lára mi jù lọ. Torí pé o ò dá pé léèyàn ni, o ò dá pé o ò dára ẹ lójú léèyàn ni. Tó bá dára ẹ lójú dáadáa, tó bá dára ẹ lójú dáadáa, wàá mọ̀ wípé èèyàn ni ẹ́. Wàá dẹ̀, o ò dẹ̀ ní máa rí àwọn èèyàn àsálábòsí. Kò lè ṣe ká má, ìyá mi Àṣàkẹ́ jù wọ́n lọ, kò lè ṣe ká má ra lábòsí láàrin wa. Èèyàn á fi wọ́n sílẹ̀ sáyé tiwọn, ìwà tiwọ́, ìyẹ̀wà tiwọ́ ló máa fi jẹ́ kí wọ́n máa kọ́ máa kọ́ blame ara wọn till death. Béèyàn bá ṣàbòsí mi, tó dalẹ̀ mi sórí, èmi máa place ẹ̀ sáyè tó yẹ wípé ó máa feel guilty tó máa fi kú ni. Ibi tẹ́mi máa place ẹ̀ sí nìyẹn. Ó máa feel guilty wọnú sàárè ni pé ah, wọ́n ń ṣe báyìí. Àmọ́ tí ẹ ò rí bẹ́ẹ̀ o. Bàbá mi Òòṣà Adétúnjí Àkànní, ẹ káàbọ̀. Tí ẹ ò rí bẹ́ẹ̀, tí ẹ ní wípé ó ti bàjẹ́ kájọba káfẹ́nu tí ok, ẹ̀yin ẹ má bínú o, ẹ̀yin tẹ́ ń sọ wípé Yorùbá ò dáa, alábòsí ni wọ́n, kò dá nìkan wà ní, but Yorùbá lẹ́yìn náà, ṣálábòsí wà lẹ́yìn náà. Èèyàn tó bá rí yín nísìnyí tó bá sọ pé ah, ó ti ń sọ èdè Yorùbá lẹ́nu, alábòsí máa lọ́ máa máa jẹ́, o ò dẹ̀ kí ń ṣe bẹ́ẹ̀. Ẹ jọ, ṣé o ti fẹnu tẹ́ńbẹ́lú everybody yìí? Ìyá mi Yẹmi Folúkẹ́, káàbọ̀. Ó ti fẹnu tẹ́ńbẹ́lú everybody, so therefore èèyàn tó máa máa ṣàbòsí ẹ ló máa máa bá pàdé. Ìgbà tí mo ṣe tán, tí mo bùṣe gàgàrà nínú struggle yìí, tí mo dá akọnibìnrin lẹ̀, ìgbà tí mo dá lẹ̀ kò pé 3 weeks, wọ́n ti fi ọmọ ogun wọn, wọ́n ti fi rò ó. But mo ráwọn èèyàn tó sọ pé yes, ìyá wa Òṣàtọ́lá, mo mọ̀ wípé èèyàn nìyí, because I'm not a bad person, mi ń ṣalábòsí. Àwọn èèyàn bíi tèmi, Ọlọ́run á kà mí mọ́ wọn. Irú wọn làwọn ọlọ́wọ́ bọ́tì mi yìí, irú wọn làwọn kan tí wọ́n máa pè mí tó máa ní I still believe in you till tomorrow. Ṣebí ìwà mi ni, bó o tiẹ̀ jẹ̀yàn mẹ́ta lọ. The most important thing is to see somebody that reason like you, not a negative minded person tó wà positive bíi tiẹ̀. Ẹ má jẹ́ a máa ẹ má ẹ má ẹ má ẹ má ẹ má jẹ́ a máa fi ẹnu bà ara wa jẹ́.
Ìyá mi Diana Agunbíadé, ẹni wàhálà tó wà láàrin àwọn ọmọ Yorùbá ní ìmọ̀tara ẹni nìkan lórí ipò, ipò olórí, ipò olórí, ipò olórí. Gbogbo wa la fẹ́ ṣe olórí wọn. Èmi sọ wípé kò sí problem nínú pé à ń ṣe olórí. Problem tèmi máa ní pẹ̀lú èèyàn tó bá fẹ́ ṣe olórí mi ní ìsìn ni wípé búra fún wa, fògún búra, fi Ọbàtálá búra, fi Ṣàngó búra, fọya búra fún wa pé o ò ní dà wá sínú iná o, o ò ní kó wa lọ síbi tó máa ti lọ gbowó ẹ̀yìn ló bá tán. Kí ló dé? Bó ṣe ọmọ tó bí láàárọ̀ yìí ló lóun fẹ́ ṣe olórí, kí ló dé? Èmi ò lè ṣe olórí o. Mo ṣe wà yìí nísìn. Lẹ́yìn kan fi mí joyè afèpètáyé ṣe abọ́rẹ̀ elépè of Yorùbá land. Ẹ bá ní ẹ máa fi mí ṣe olórí, èpè máa fi bà tẹlòmíì jẹ́ o. Èpè burúkú burúkú yìí ni. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n máa ti máa nígbà téèyàn bíi 20 bá ń kú lójúmọ́, ṣe àwọn pé wọ́n á sọ mí di pààyàn pààyàn mújẹmújẹ. Nítorí pé wọ́n dalẹ̀. Ọ̀dàlẹ̀ bá lè kú dẹ̀kẹ̀dẹ̀, ẹni tó bá dalẹ̀ á bá lẹ̀ lọ. Ṣe ń pé gbà wo lẹ̀ ní sọ mí lórúkọ ní ìsìn gbà tí n bá ṣe olórí yín, tí mo fẹ́ pé bá gbogbo àwọn ọ̀dàlẹ̀, tí mo fẹ́ pé bá yé wọn jẹ́ tán kú teyín-teyín. Ẹ sọ mí lẹ́nu. Ó yẹ afẹ́pẹ̀táyé ṣe yìí gan tí mo ní mo fẹ́ jẹ. Ẹlòmíì gan ti ń ṣèkì, kò dẹ̀ sí òórí bí yẹ sí, mo máa jẹ́. Àsìkò tí ì tó ni. A máa dáfà ẹ̀, tá máa rúbọ ẹ̀, tá máa ṣe patí ẹ̀ gidi. Ó yẹ àfẹ́pẹ̀táyé ṣe. Ẹ bá ń gbọ́ òmóyè yìí jẹ ìwò pápá, ìwò nà, ìwò pa. Mo máa mú jẹ gidi lójú everybody, àtọjú abínú ẹni o, àtọjú amọ́niṣe ni o, àtọjú àfàìmọ́niṣe ni o, àtọjú àwọn tí wọ́n ń wò mí bí kí n kú gan, àtàwọn tó fẹ́ràn mi, àtàwọn tó sì ní mixed feelings tó ń ṣe bàlàbàlà nípa mi. I think she's good, I think she's not bad, I think she's bad, I think she. I don't want to bloody care what you think. I am the afèpètáyéṣe of Yoruba land. Ẹ wo bàbá mi Olúgbẹ̀dù, ẹ káàbọ̀ bàbá mi, ẹ káàbọ̀ sà, mo kí yín. Ẹ mọ̀ nǹkan tí mo wá rò, ṣe rí bí mo ṣe fẹ́ jẹ oyè yẹn, kò máa kan anybody. Èmi máa máa jẹ, èmi ò máa wojú. Mo yẹ wà yí gan-an, ilé ayé gan ti sú mi, ṣùgbọ́n àwọn èèyàn, àwọn gbarúmọlẹ̀ lọ ní kí n má lọ. Àwọn ló sọ mí di má lọ mọ́. Èmi gan fẹ́ lọ, ó ti pẹ́ tí mo ti fẹ́ lọ gidi gan. Ah, ògbóǹtarìgì gidi ni mí, èmi gan fẹ́, ah, mo rọ́ọ̀lù báyìí, mo ní kí leléyìí. Mo fẹ́ padà ní straight. Wọ́n bá ní níbo, ó níbi tó ń lọ. Àwọn fẹ́ rán ẹ iṣẹ́. Òun máa lẹ́ mọ́ máa fi wà láyé iṣẹ́ rẹ̀ pé gbogbo oṣù tẹ́ ẹ̀ ń ṣe yẹn bó bẹ́ mi lára mu ni. Kò bẹ́ mi lára mu, èmi gan fẹ́ lọ bá àwọn gbarúmọlẹ̀, kémi gan lọ máa jẹun nínú gbórúmọlẹ̀. So therefore, èmi gan ti rò ó pin. Mo ti rò ó pin gidi gan. If you think pé ẹ fẹ́ máa, ẹ fẹ́ rán ògùn, ẹ fẹ́ rán kinní kan, ọwọ́ yín sílẹ̀ mà ní. Torí pé èmi gan mò ń wá gidi gan ni. Mò ń wà. Àmọ́ ikú ló ní òun ò ready. Ikú níwọ̀n tí ìran sọ́dọ̀ mi, so kí ni problem yín? Ikú ní màá pé 90 years láyé. 90 years, ẹ lọ kọ́lẹ̀. 90 years. Ẹ jẹ mí, ẹ gbàgbé òṣì. Mo mọra mi, ẹni tí ò bá mọ̀ mí ni ò mọ̀ mí. Ẹni tí ò mọ̀ mí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá mọ̀ mí, ẹ mẹ́rin ẹ gbóhùn erin ni. Ẹ mọ̀ sá ẹ jiyọ̀ lọ́bẹ̀. Ẹ wò ó, ẹ kúrò nídìí ìdò, erémọdé ni. Ẹ kúrò nídìí ìdò. Gbogbo èèyàn bá, bó bá dáyàn lójú, èèyàn máa fi ń gbárí ni o. Ó máa fi ń gbárí ni o. Ẹ stop ṣe bẹ́ẹ̀ o. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ẹ tutọ́ ìdànù o. Òdì àdá ni o. Kò jọra wọn o. Mi ò rí ju báyìí lọ.
Torí ìyá wa Tẹ́ni Ọmọlógo, wọ́n ti wà lórí show. Ọ̀rọ̀ woman yẹn dẹ̀kẹ̀rẹ̀, ó máa ń wọ̀ mí lákínyẹmí ara gidi gan. Kò sí show èèyàn tí mi ò kí ń wò ó. Àwa ò máa bínú ẹnìkan, bóyá ẹ̀yin nìkan bínú, àwa ò wà mọ́. Èmi ò lọ́ta o, àfẹni tó bá ń bínú ara ẹ o. Àwọn bàbá wa kan tí mo ti tẹ kinní wọn yẹn mọ́lẹ̀, mo ti tẹ kinní tí mo mú mọ́lẹ̀ yìí, ẹ bá wa lọ wò ó, ẹ bá wa lọ wò ó, kẹ bá wa gbọ́ music bàbá wa yẹn. Tẹ́ ẹ bá lè fowó, ẹ lè fowó ràn yàn lọ́wọ́, ẹ ṣàdẹ̀ fi music wọn tí wọ́n ń play, ẹ ṣàdẹ̀ fi wọn ràn wọ́n lọ́wọ́. Mo ti ṣetán, mo ti ṣetán o. Tẹ́ ti gbọ́, wọ́n ti ń pè mí, wọ́n fẹ́ jẹun. Wọ́n fẹ́ jẹun. Mo tiẹ̀ ti ṣetán, mo ti ṣetán. Ó yá, wọ́n ní kẹ́ fọwọ́ sí o. Wọ́n ní kẹ́ gbéra, ẹ gbéra, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbéra, ẹ gbé body yín, ẹ gbé body. Ah, mo fẹ́ play music yìí, kí ló ń ṣe? Wọ́n ní kẹ́ gbéra, ká dẹ̀ play music tó máa fi gbéra. Wọ́n dẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fẹ́ gbéra ni, kí ló ń ṣẹlẹ̀? Ẹ gbàgbé òṣì. Choose now. Ah, ẹ wò, mi ò wá mọ̀ o. Yeah. Wọ́n ní kẹ́ má wẹ̀ o, ẹ̀hún lẹ ti gbọ́ yẹn. Wọ́n ní kẹ́ má wẹ̀ on the 19. Ọ̀la ní ìsìn máa tún rán yín létí. Wọ́n ní kẹ́ má wẹ̀ o. Ẹ bá dẹ̀jà yín lẹ mọ̀, ẹ má wẹ̀ o. Kẹ́ ta epo síwájú ilé yín pẹ̀lú omi díẹ̀. Kẹ́ wá sọ ní balùwẹ̀, kẹ́ kàn fomi sára on the 19. Èrò wájú o, ẹgbómi, ẹgbẹ́po, ẹ wá máa lọ. Èrò ẹ̀yìnkùlé o, ẹgbómi, ẹgbẹ́po, ẹ wá máa lọ. Ilé ayé dùn o, àwa ò wá mọ́ o, àwa mọ́. Ẹ sọ fún wọn pé ilé ayé dùn, ẹ wá, ẹ̀yin ọmọ Yorùbá. Jésù ò mà ní jẹ́ kó ṣe. Jésù Olúwa wa. Àmín. Orin bàbá wa yìí mo fẹ́ play. Ó dẹ̀ ń ṣe bó ṣe wù. Kí ló dé? Ta ni mo ṣẹ̀ báyìí?
Lé ní kò ní gbà fún, kò ní gbà fún. Ìyà yìí ti tó, ẹ jẹ́ ká gbọ̀n ìyà yìí nù gbéra. Ọmọ Yorùbá o, ẹ dìde o. Àsìkò ti tó láti jà fúnlẹ̀ wa. Àsìkò ti tó láti jà fómìnira wa. Ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ jìyà. Ẹnu ara ni la fi ń kọ méje. Bẹ́ẹ̀ni, àwọn kan ò lè wá máa ṣe wá ṣìbáṣìbò. Níbo? Àwa l'Odùduwà níbi tójúmọ́ tí ń mọ́ wá. Ọgbọ́n bẹ, ọ̀rọ̀ ń bẹ, owó ń bẹ, owó ń bẹ, agbára ń bẹ tó pọ̀ nílẹ̀ yìí o. Ẹ jẹ́ ká parapọ̀ ká jà fómìnira wa. Ọmọ Yorùbá gbéra. Ó yá gbéra, ebi ń pa wá, gbéra. Ó yá gbéra, ìyà ń jẹ wá.
Wọ́n ní kẹ́ gbéra, ẹ gbé body yín.
Ó yá
Tẹ́ bá fẹ́ gbọ́ music yìí, ẹ lọ gbọ́ lórí link tí mo tẹ̀ mọ́lẹ̀ yìí. Wọ́n ní kẹ́ má fi ọṣẹ wẹ̀ ní on the 19th of December. Ẹ̀yin ọmọ Yorùbá.
Onílé ni kò ní gbà fún.
Wọ́n ní kẹ́ ta epo àti omi díẹ̀ sí ẹnu ọ̀nà àti ẹ̀yìnkùlé yín.
This is our time.
Kẹ́ wá ṣanra. Kẹ́ wá sọ wípé èrè wájú o, ẹgbómi.
United we can stand.
Ẹ èmi ò mọ ẹni tí mo ṣẹ̀ lórí music yìí báyìí. Ó dáná. Wọ́n ní kẹ́ fọwọ́ sí petition. Ẹ jẹ́ n fi.
Track yẹn, tẹ́ bá fẹ́ gbọ́, òun ni mo ti tẹ̀ mọ́lẹ̀ yìí.
Source Records. Oh na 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 na.
Ọmọ Yorùbá ló kọ o. All you have to do is to click this link.
Kí Yorùbá dá dúró, kóńgbó dẹ̀ wá lọ́rùn, ẹ fọwọ́ sí. Odùduwà dá dúró, ká lè dòmìnira, ẹ fọwọ́ sí. Yéé kí gbà yẹ wá, kára tù wá lára o, ẹ fọwọ́ sí. Àkókò tó lè kókó kó lè dẹ̀rọ̀, ẹ fọwọ́ sí. Oya oya, àkókò lọ bá gbẹdúgbẹdú, àwa la lọ́rọ̀, àwa la lówó, ọmọ Odùduwà, ẹ jẹ́ ká dìde, ká dìde fúnlẹ̀ wa o, ká dìde fọ́jọ́ la àwọn ọmọ wa, ọmọ ẹlẹ́ran tó ń jẹ gungun, ọmọ aláṣọ tó wá ń wá kìsà yé, ọmọ Yorùbá, ẹ dìde o, kájà fúnlẹ̀ wa, ẹrú dòmìnira, ẹ fọwọ́ sí. Kí Yorùbá dá dúró, kóńgbó dẹ̀ wá lọ́rùn, Odùduwà dá dúró, ká lè dòmìnira, Yé kí gbà yẹ wá, kára tù wá lára o, Àkó gbogbo tó lè kókó kó lè ẹ fọwọ́ sí.
Ẹ fọwọ́ sí. Ẹ fọwọ́ sí. Ẹ fọwọ́ sí. Ẹ yín tẹ̀sẹ̀ ń Petition yẹn ló ń kọrin fún yẹn o. Tó bá ti jáde, wọ́n sì ń ṣe awareness lọ́wọ́. Bàbá mi Ọlákẹ́mi, ẹ tún máa tún gbọ́ tí ò yí ni o. A ti sọ̀rọ̀ kọjá o, kọ́lọ́ọ̀ má jà sọ̀rọ̀ tán o. Àti ẹ̀ tí ready àti sọ̀rọ̀ tán báyìí.
Kájùmọ̀ gbé Kájùmọ̀ gbé iṣẹ́ wa ní o.
Lẹ́yìn ọ̀rọ̀ ọ̀rọ̀ náà ni.
Ẹ jẹ́ ká dìde, kájà fómìnira wa. Yorùbá ronú o, Yorùbá ronú o. Ẹ jẹ́ ká jà fómìnira wa, kí iṣẹ́ lè wà fáwọn ọmọ wa, kóhun gbogbo kó lè dẹ̀ wá lọ́rùn o. Ẹ fọwọ́ sí kí Yorùbá
Wọ́n ní ẹ fọwọ́ sí wọn ní kẹ́ wá fọwọ́ sí kẹ́ wá bàjẹ́ o. Ẹ fọwọ́ sí kó lè dá ni.
Dá dúró, ká lè
Òbúkọ dé, òrùn dé, wọ̀kìlù mọ̀.
Ìgbà yẹ wá.
Wọn ní kẹ́ fọwọ́ sí kẹ́ bàjẹ́ o.
Kóhun gbogbo tó lè kó.
Wọ́n ní ẹ fọwọ́ sí kó dà, kó lè dà, kó lè dà, kó lè dùn.
Yé mo pe ẹ̀yin òòṣà ẹ̀ǹdẹ̀.
Òbúkọ dé, òórùn dé, wọ̀kìlù mọ̀.
Ẹ̀là mímọ́.
Ibi tẹ́ bá ti dé báyìí, àfi kán mọ̀ yín ni negatively.
Dùwà Ògún Ṣàngó.
Gbogbo wa ni mò ń bá wí, gbogbo wa la jẹ̀bi ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ọlọ́mọ.
Ibi tẹ́ bá wà báyìí, kí gbogbo ẹ̀ dàrú ni.
Ọ̀ṣun.
Ẹ sì fún kó dáa.
Ọya, Ajé, Olókun, Yewa, Aya o, Ọba, Ọtí, ẹ dìde, a ti ṣe tán, ẹ dìde fòmìnira wa.
Ẹ ti gbọ́, tẹ́ bá ti fẹ́ gbọ́ music tí mo play yìí ní ìsinyìí, ẹ rí link tí mo tẹ̀ mọ́lẹ̀ yẹn, mo tún máa gbé sórí page mi sìn. Mo ní kí n ṣe introduction fún yín kí n tó gbé sórí page mi yìí. Ọmọ Yorùbá ẹgbẹ́ wa ló play ẹ̀, ló kọ. And then the first track 1, track 3, track 4 and track 6, track 16, 13 is for the Yorubas. Tẹ́ bá ti ń gbọ́ music yìí, òun ló máa add money sínú pocket bọ̀dá wa yìí. Is not your Davido, is not your àwọn kinní yìí, but tẹ́ bá ń ràn wọ́n lọ́wọ́, tẹ́ believe in Yorùbá, tẹ́ bá ń gbọ́ music yẹn, bóyá ẹ kàn máa tẹ link yẹn, ẹ gbọ́, kò ná yín lówó. Wọn ní kẹ́ mówó wá. Àwọn tó dẹ̀ ní page yẹn, wọ́n á máa fún wọn lówó. So ẹ jọ̀ọ́, èmi náà gbowó lọ́wọ́ wọn kí n tó gbé music bọ́ síta. Èmi náà ràn wọ́n lọ́wọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá òdodo ni. So ẹ má wò pé Òrìṣàtọ́lá ó ti gbowó advertisement, ìgbowó o. Ẹ̀yin náà ẹ ṣàánú wọn, ní kẹ́ ẹ gbowó kẹ́ ẹ tó ṣe nǹkan tó wà right. Ẹ ṣáà bá wa tẹ link tí mo mú mọ́lẹ̀ yẹn, màá tún gbé sórí page mi fún àǹfààní ẹni tí ò bá tún mọ̀ tẹ́lẹ̀. Promote your own, don't downgrade your own. Please, please, I beg you, I beg you, promote your own, don't downgrade your own. For once, fẹnu tún nǹkan ẹ ṣe, má fẹnu bàjẹ́. Orúkọ tèmi ò yí padà, orúkọ tèmi ni Òṣàtọ́lá Adéníyì Abímbọ́lá, ọmọ wọn ní ìlú Ìpẹ̀rù, ọmọ onípàkálà agbẹnimádẹ̀yìn. Ẹ ṣeun, ẹ ṣeun. So therefore, ẹ tẹ́ bá dẹ̀ tún fẹ́ bá mi subscribe sórí page mi, Tẹ̀síwájú Ilẹ̀ Yorùbá ni o. Ẹ ṣé, mo dúpẹ́. Bàbá mi Ọlámilékan Ọpẹ́yẹmí, ó dà pé ẹ máa tún wò. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń darapọ̀ wọn á ní ìsìn, ẹ máa tún wò. You have one or two things to hold on to on this program that I did tonight. Everybody ló bá wí, kò bẹ́ẹ̀ nìkan wí. So therefore, ṣùgbọ́n ṣe mọ̀ pé Ṣàngó Olúkòso ọkọ ya Òbẹ́ nìkan jà fọwọ́gún gbogbo lé lójú ni. So therefore, so ẹ bá wò wípé tìyín ni ẹ̀ mú bẹ̀. Ẹni tó bá dẹ̀ wò pé òun fẹ́ mú ti inú ẹ̀ kó fi bú mi làlálà ìpàkọ́ ògbọ́sùtì orí ẹlẹ́gàn ló dàrú. Yes kẹ́, ó dàbọ̀.